Good evening. Good evening, guys. How is everything? How are you doing? Happy Sunday. Happy, happy Sunday to every one of una. So, my people, I don carry correct gist come for una. So na the gist now I say, okay, make we dey here come touch light together. You understand? If I touch light and finish, una go leave una own opinion according to wetin una watch. You understand? So guys, as I see this video now, I say make I carry am come right now. Make una, if una watch am finish, make una leave una comment, abeg.
Lágbára Ọlọ́run, mi ò ní jọra mi lójú o. Ìdùnnú àtayọ̀ tá a dẹ̀ fi bẹ̀rẹ̀ ọdún yìí, ìdùnnú àtayọ̀ náà la máa fi parí ẹ̀ lórúkọ Jésù. Wọn ò ní fi wá ṣàwátì. I am this today is not my birthday. Happy birthday kẹ. It's not my birthday. Ṣé ẹ̀kọ́ kí n múra kẹ́ máa dúnra yín nù? You know, the first one is about Harrison. Gbogbo wa la ti gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ nípa Harrison. Ah, many of us have heard about what happened about Harrison. You see, in this 2025, I want to advise many of you that are watching me today. Yeah? Please, for God's sake, forget about the hatred you've got for that person. Forget about, I don't like seeing this lady's face or this guy's face. Follow anybody that knows good. Follow somebody that you think pé tí n bá gbọ́rọ̀ ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ máa ń ṣe mí láǹfààní. Tí n bá gbọ́rọ̀ ẹ̀, mo máa ń rí one or two things mú jáde nínú ọ̀rọ̀ ẹ̀. Am I communicating? I am going to be talking about Harrison this afternoon. Many people that knows Harrison, Harrison started from Facebook. It's just unfortunate that many people are just knowing Harrison Gwansono, Harrison the kidnapper, Harrison the bandit.
He's not kidnapper.
Am I communicating?
He's not the bandit.
Go and check Harrison antecedents from Facebook.
He's not a kidnapper.
Harrison had been duping people from Facebook.
Somebody can make mistake.
Oh, sorry, 2026. I am very sorry. I am very sorry. Harrison had been duping people since on Facebook days. It's just unfortunate that you don't know Harrison. That is not the bone of contention. My coming out this afternoon is just to advise many of you, please. You don't have to love VDM. You don't have to like VDM. But as it is now, if you want a working Nigeria, please, I will implore you to support Very Dark Man. If you want a good Nigeria, if you want a beautiful Nigeria, forget that Very Dark Man is exposing your favorites. If you are saying Tinubu and his government, they are very bad, and you are supporting Harrison Gwansun, you need to be castrated. Abeg gbọ́ mi. Anything VDM represents on this social media, forget it. Kò sí bá ṣe lè rìn tó láyé yìí kó rí má mì. VDM has his own shortcomings. That is why we are human. Am I communicating? That is why we are human. Please, for God's sake, I will advise you this afternoon that anybody that comes on social media to tell you that àwọn ń ṣe charity, àwọn ń bá èèyàn kan gba owó, please be careful. Many of us don't have that money. But because Nigerians, we are givers, even if we don't have anything, even tá a bá ní nǹkan kan, even kébi máa pa wá, we are givers.
That is why they took advantage of us during Mohbad's case. Mohbad's family knew all that happened to Mohbad. They knew all the money we are contributing. Wọ́n ti mọ nǹkan táwọn máa fi ṣe. Just because they know we Nigerians, we are givers. No matter how hungry we go, we will give. That is why you see many of these people on Instagram now. They go on the road to set camera, trying to give people money because wọ́n mọ̀ pé Nigerians máa contribute. Am I communicating? Ìgbà tí Jẹ́dẹ́ Jápátá tó fẹ́ rip gbogbo public off, á ní kó wá dáwọ́ níwájú pẹpẹ, á pèèyàn kan kó máa gbé owó yẹn lọ. Meanwhile, ó ń padà lọ lẹ́yìn lọ bá wọn pín owó yẹn ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. They are milking from our generosity. They are milking from our good heart. They are milking from our kindness. Ẹ wo lady tó ń pè ní, lady tí máa ń pè ní Abuki Ọ̀sìn, aṣẹ́wó tó re Turkey yẹn náà.
Can find trouble.
Ìgbà tí Fọlá àti Lizzy tó ní misunderstanding.
Can find trouble.
Èṣù owó bàtà Abuki Ọ̀sìn ó sáré jáde. Ó lóun ń gbèjà Fọlá, ó ní kó máa dáwó fún Fọlá. Orí social media yìí, wọ́n dá owó ilé fún Fọlá, wọ́n kọ́lé, wọ́n lọ fẹ́ kọ́lé fún Fọlá.
Na lie. Na lie.
Ilé dè ní àrílé Fọlá.
Ile dey, e get house.
Aṣẹ́wó tó re Turkey of Woolish, èṣù of Woolish.
Bukky, you can look for trouble.
Kò sílé.
Jesus Christ.
Wọ́n odidi owó ló dá fún Fọlá kó fi kọ́lé fún Fọlá.
E build house.
Wọn ò rí owó.
They build house.
Wọn ò kọ́lé.
They build house.
Ó tún yá, ó sọ pé wọ́n fẹ́ ra mọ́tò fún Fọlá. Tẹ́ ẹ̀ bá mọ Fọlá, Fọlá ni ex tí ọkọ Lizzy fẹ́, ex ọkọ Lizzy, ex Fọlá ni ọkọ Lizzy.
It's not Lizzy collect the husband.
Ṣó ti yé yín? Nǹkan kan ò ṣe Fọlá. Orí íńtánẹ́ẹ̀tì wọ́n wá dáwọ́ fún Fọlá. Fọlá lápá, ó ní ọwọ́, but just because wọ́n fẹ́ fi Fọlá bá Lizzy jà, wọ́n ní kó kọ́lé fún Fọlá, wọ́n dá owó ilé fún Fọlá. Dèní yẹn bá mi pe Dorcas, ẹni kó mú ìwé ilé Fọlá síta, àárí ìwé ilé Fọlá. Ó tún yá, ó sọ pé wọ́n fẹ́ ra mọ́tò fún Fọlá. Ṣé ń gbọ́ mi? Wọ́n dá owó fún Fọlá. Ṣé ń gbọ́ mi? Wọ́n dá owó mọ́tò fún Fọlá. Dèní yìí, gbogbo owó tó yẹ kó ná fún Fọlá, àlè ẹ̀ tó ń dó ní Nàìjíríà ló ná lọ́wọ́ fún.
Hey, Bukky can find trouble. Jesus Christ.
Ṣé ń gbọ́ mi? Mo máa bẹ gbogbo yín ní ọ̀sán yìí tẹ́ ń wò mí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Bukky dey find trouble.
Don't let, you know, this is 2026, if I'm not mistaken.
You are mistaken.
Don't let all these people that are pretending they are doing charity for people. Abẹ́ ẹ̀ gbọ́ mi? Pretending pé àwọn ń ṣe charity, má sọ kankan. Ẹni tó bá sọ pé òun fẹ́ ṣe charity, àbó òun fẹ́ ṣe activist, ẹ jẹ́ kó kọ́kọ́ ná owó tiẹ̀ ná. Anybody tó bá bọ́ síta tó lóun fẹ́ ṣe charity àbó òun fẹ́ ṣe activist tí ò ná owó tiẹ̀, ó fẹ́ kówó yín jẹ ni. Kò sẹ́ni tó bẹ́ anybody kó ṣe charity, kò sẹ́ni tó bẹ́ anybody kó lọ platform ẹ̀, àbí kò yín? Ó wá di pé ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́rọ̀ Harrison yìí, ó ti rí wa bẹ́ẹ̀ ni, ó ti rí wa bẹ́ẹ̀ ni. Nàìjíríà máa ń ṣàánú. Èmi tẹ́ ń wò yìí, for example, máa fi wá mi máa ṣe scenario lọ́sàn-án. Èèlò gan lowó tí mò ń gbà lówó iṣẹ́? Mo ò níyàá, mo ò ní bàbá, mo ò ní ẹbí tó ń dà mí láàmú ipe fún wa lélẹ̀, fún wa lélẹ̀, ṣùgbọ́n 80% of owó iṣẹ́ mi, ìtọrẹ àánú ló ń bá lọ. Kí má ì tí ì gbọ́ sétí ni. Abẹ́ ẹ̀gbọ́n mi, many of àwọn tá a dẹ̀ help yìí, let me shock you this afternoon, àwọn gan rí ṣe jù wá lọ. Abẹ́ ẹ̀gbọ́n mi, now ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. VDM came out.
Ah,
VDM ò tí ì bọ́ta. Ṣe rí Harrison, ìgbà tẹ́mi ti mú Harrison ní orí Facebook.
Bukky Jesse.
Please, many of you watching me this afternoon, in all what you do in your life in this 2026, I pray to you, pray for spirit of discernment. Spirit of discernment ó ṣe kókó gan. Tó bá ń wo èèyàn lórí social media àbẹ́ anywhere tó bá ń báyọ̀ deal, máa béèrè fún kọ́lọ̀ máa fún ẹni spirit of discernment. The first time I came across Harrison video on social media, níwájú Ọlọ́run àti ènìyàn, my instinct told me immediately that this guy is fake.
Hey, Bukky.
Abẹ́ ẹ̀gbọ́n mi.
Bukky.
Ẹ má gbàgbé pé Harrison and VDM, when you are there to compare them, you are, ó dàbí kẹ́ máa compare òkú pẹ̀lú ohun.
Ah.
Abẹ́ gbọ́n mi. Harrison dẹ̀ take vulnerability àwọn èèyàn, ó fi gba owó lóríṣiríṣi. Àṣé VDM tí ó ti ń bò ó tipẹ́tipẹ́, VDM ti ń bo àṣírí ẹ̀ tipẹ́tipẹ́. VDM ti ń bo àṣírí bọ̀bọ́ ẹ̀ tipẹ́tipẹ́. Tí VDM bá ti sọ̀rọ̀, wọ́n sọ pé ó jealous Harrison ni. What is in Harrison that VDM want to be jealous about? In all ramification, Harrison cannot stand VDM. Ẹ gbàgbé ẹ̀. Even táṣírí Harrison ò bá tú, you can never compare VDM with Harrison. It's an insult on VDM's personality. Abẹ́ gbọ́n mi. Harrison will come out. Ibi tó ti jẹ́ ká ti bí ìṣáná kíyèsí ogun. Báwo ni Harrison ṣe jẹ́ intermediary between kidnappers and the families of the kidnappers? Àwọn Naija, a máa ń jẹ́ kí emotions kó take the better part of us. When we are into emotions, we don't think deep. Harrison will organize kidnappers. Harrison ló tún máa máa ṣe intermediary between the kidnappers and the families.
Na lie you lie.
Make it make sense.
Ah, deportation from you. Ah,
Shaggy, mo máa sọ kinní kan. And you know, you all know me. I will not come online to lie to you. I will, as I'm always telling you people, nobody will tell you my stories.
Nigerians were being deported from Canada back to Nigeria.
Nobody will tell you my past. Bí past mi ṣe rí, màá sọ fún yín.
Wow.
VDM had come out several times to tell us about his past.
Jesus Christ.
Yeah. Ó lóun ló òun ti ṣe oríṣiríṣi nǹkan rí. Àbí kò yé yín? Now, Harrison, just because Harrison mọ̀ pé Nigerians, immediately he comes online to fake kidnapping, to fake everything, people will fall for it and start donating. Please, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn-án yìí, even if you don't have what to do with your money, eh? Ẹ máa dá sínú kóló, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ challenge. Owó tẹ̀ ń dá fún wọn lójoojúmọ́ yẹn, ẹ máa fi sí kóló, kẹ́ wo nǹkan tó máa dì fún yín at the end of the year. Many people don't have this money. I can tell you authoritatively. Many people don't have this money. Abẹ́ gbọ́ mi. But just because Nigeria ní àánú, olójú àánú ni wá lágbárí. Quickly they will all come out. Lágbájá need help, ó need help. Tàmẹ̀dú need help. Ẹ wo nǹkan tí Harrison ṣe. Ó tún wá dé láti police station. Harrison refused to come and explain to the public. If not, tí pé VDM tú àṣírí bọ̀bọ̀ yìí, many people are still saying they stand with Harrison. Mo wá ń béèrè lọ́wọ́ yín ni, gbogbo ẹ̀yin tẹ́ dúró ti Harrison, ṣẹ́sẹ̀ tí ń ròyìn ni, ṣé arthritis ti mú yín lẹ́sẹ̀ ni?
I stand with Harrison.
Ẹ má dúró ti Harrison mọ́.
I stand with am. I stand with am.
Kí ló dé ta ṣe burú báyìí?
Because you don dey do this thing, you don dey do am.
Ẹ wá sọ pé ẹ fẹ́ better Nigeria.
You don dey help. You don dey help.
And VDM is calling this guy out. Ẹ sọ pé ó ń jealous. If not for VDM on this social media, ẹ mọ nǹkan tí gbogbo àwọn yẹ̀yẹ́ Britain yìí máa ti fojú yín rí. Àwọn influencers yín. Wọ́n á gbowó, wọn ò ní báyọ̀ ṣe advert, wọ́n á lu jìbìtì fún yàn, wọ́n á ta ọjà òkùnkùn fún yín. May God bless the womb that birthed VDM. May God bless VDM wherever he is. VDM is an asset, is a good global asset that Nigerians should be praying for. If not for VDM, people like Harrison will milk, will steal, will be. Ẹ wò gbà tó ti mú Harrison. Ẹ wò gbà tó ti mú Harrison. Napping gan, ajínigbé ó dínkù. Ajínigbé dínkù nílẹ̀ East. VDM has changed a lot in Nigeria system.
You will not see most of these influencers coming out to steal, to scam people online again. If not for VDM, VDM ló jẹ́ ká rí pé if anybody come online to tell you things, ask for evidence. Gone are those days when they will tell us Naira Marley ló pa Mohbad, tá à ní béèrè evidence, tá a máa sọ pé cancel Naira Marley, cancel Naira Marley. I am begging you, even before you do that charity, ẹ wo obìnrin tó fún Harrison ní £600, sorry, ₦600,000. Ó ní wọ́n jí èèyàn gbé, wọ́n dẹ̀ fún ẹ lówó kó lọ fi gba ọmọ yẹn sílẹ̀, ó dẹ̀ dá sí off, ó block woman yẹn. Who does that? VDM now call this guy secretly, ó ní go and pay that money. We don't even know that VDM has been protecting this guy so that he will not be exposed. And that is just a piece of the iceberg. Evidence choke. Tẹ́ bá rí a lot of reports tó wà lórí Harrison, ó ti ń lu jìbìtì yẹn tipẹ́ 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 tipẹ́. Òun ló máa pé olè kó wá jà, òun ló máa pé olóko kó wá mú. And just because some people just, they don't like how VDM is exposing their favorite, they just detest that guy for nothing. Let me tell you, ikú ò ní pa VDM, àrùn ò ní pa. God forbid, if anything should happen to VDM today, Nigeria, you are Finished.
Nothing will happen, abeg. Nothing will happen to VDM in Jesus' name.
Nigerians, you are finished.
Abeg.
God forbid, if Anything should happen to VDM, Nigerians, Nigerians, you are finished.
Nothing will happen to him. Leave that thing.
Wọ́n á fìyà jẹ yín. Wọ́n á fìyà jẹ yín. Wọ́n á máa fìyà jẹ yín o. Because all these your celebrities you worship, you celebrate, you see as gods, and these your politicians. Listen, they don't have your love at heart. They are just doing it because they want to milk from the government. They are just doing it because they want to be popular. They are just doing it because they want to advertise themselves. They are not doing it because they have your love at heart. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ wo, ẹ wo, ẹ wo. And he's now even coming out to make a damage control. And I see people telling him to come out and apologize. Even if he apologizes, this is not the first time of Harrison. Harrison can never change. Harrison is an unrepentant nappers, unrepentant ajínigbé, unrepentant scammer. Harrison can never change because I can see people telling him to come out and apologize. Even if he come out and apologize, his integrity is down the drain. Integrity ẹ ti bàjẹ́. So even if Harrison come and apologize, ẹ̀yin kan yìí máa dáwó fún. Ah ah, kò possible now. Kò possible now. Nínú kòsíkòsí. I don't want to talk about people in diaspora now. Some people in Nigeria, they contribute as little as 1,000 naira. Not because they have. I'm always telling you, anybody that gives, if you see a giver, it's not because they have, oh, they are just genuinely givers. Ni. That is why you will see some rich people, they don't even give because they are not givers. Even if you see a giver, giver tí ò ní gan, nínú kòsíkòsí, ayọ̀ á fún yín. This Harrison, mo sọ pé mi fẹ́ ṣépè lọ́dún yìí, èpè burúkú burúkú tí n bá gbé fún Harrison. Àbí ẹ gbọ́ mi? If not for VDM, this Harrison, some people contribute as little as 500 naira. Harrison dẹ̀ gbé gbogbo owó yẹn, ó dẹ̀ ń ná. Ṣé ọmọ kan tí Don Jazzy fún ní 20 million kó fi lọ gbálẹ̀? Fake lọmọ yẹn náà. Fake ni. Harrison á lọ pè wọ́n wá lọ act. Honestly, if it was in a sane country, I'm telling you today, Harrison will be locked up. Harrison will be locked up because o ò lè sọ pé òun ṣe charity nílùú yìí àbí òun ṣe activist kó wá kówó àwọn èèyàn jẹ. But look at Harrison. Even when he came out, he was posting picture. And let me tell you, Format ni o. Harrison ti ń ṣe kínní tipẹ́, mo sọ fún yín lórí Facebook ńgbà yẹn. Ó mọ̀ pé tẹ bá sọ̀rọ̀, tẹ bá sọ̀rọ̀, tó bá yẹ ẹ máa dákẹ́, á tún wá gbé nǹkan míì síta, tẹ tún máa fi máa praise ẹ̀. That is how he operates on Facebook then. Ṣé gbogbo ìgbà tó ignore yẹn, tí ò bá ṣe pé VDM ti ń bọ́ta ni, he will not talk. After some time, he will now come out to start showing you people that he can be trustworthy again. Please, I'm begging you, for the sake of God, this is 2026. Even if you don't have anything to do with your money, put it in kolo. Support VDM's craft. Even if you want to support, if you want to donate to anybody on social media that come out, especially lórí Instagram yẹn. Àbí ẹ gbọ́ mi? Anybody you want to support, ẹ make sure pé wọ́n ti ṣẹ́gun owó. Ẹ make sure pé wọn ò fowó ṣe ìgbẹ́kẹ̀lé wọn. Àbí kò yé yín? You can still support people, but support people with integrity. Support people that have accountability. Tá bá sọ pé kárísì account ẹ̀ síta sí kò lè balance. Ẹ wá lọ wo o, mo máa ń sọ fún yín tipẹ́tipẹ́. Àbí ẹ gbọ́ mi? Ẹ wo Harrison. Since Harrison have been milking the public with fake ajínigbé, with scamming the public, Harrison ò bẹ́gbẹ́ dọ́gba. Harrison is still living from hand to mouth. Òun lè fi máa mọ̀ ẹ́ pé ṣé láwọn nǹkan kan wà. Oh, you cannot eat your cake and have it. Ẹ wo bá Harrison bó ṣe ti ń lu jìbìtì tó láti ọdún yìí. Àbẹ́ ẹ gbọ́ mi? Harrison ò tẹ́gbẹ́. Ó yìí ń bẹ̀bẹ̀ jẹun ni. Ẹ wọnú ilé tó ń gbé. Kò rí àkójọ yẹn, kò lè lákòjọ because ìlágùn àwọn tí ò ní, ìlágùn àwọn tí ò ní nínú ẹkún ẹlòmíì kò rówó ilé san. Àwọn Nàìjíríà mò ń sọ sí yìí o. Even níbí báyìí gan, ẹlòmíì ò rówó ilé san, ẹlòmíì ò tí ì san bill ẹ̀. Á ní à, ẹ jẹ́ kí n lọ dáwó yìí. Harrison, ó ti jẹ ègún mọ́yán, kò ń ṣe pé. Harrison ò tẹ́gbẹ́. Ẹ lọ wọlé tó ń gbé. Kò lè ní. Ẹ wo VDM, within one week, VDM was gifted $200,000. No, no be cho cho cho. No be cho cho cho. Burna Boy gave him $150,000. Integrity choke. Even if you want to donate to people, please make sure you donate to people that has integrity, people that has transparency, accountability. It has never happened in the history of Nigeria. Ipa àwọn tó ń ṣe charity, àwọn tó ń ṣe activist tẹ̀ ń dáwó fún, wọ́n fi account wọn sílẹ̀, kẹ́ máa wò ó, kẹ́ máa check ẹ̀ lójoojúmọ́. It has never happened. Owó yín ló máa fi gbalé, owó yín ló máa fi gba restaurant, owó yín ló máa fi ralẹ̀. Ah, Harrison, Harrison, you are evil. You are evil personified, Harrison. Go and pay all those you have duped. Go and pay all those you have scammed. Harrison, Harrison, or else. Look at me, read my lips. Harrison, 2026, ó máa gbóná mọ́ ẹ lára. Harrison, á gbóná mọ́ ẹ lára, kò ń ṣèpè. Harrison, how heartless can you be? People don't have anything. Nigeria, sorry, the world generally is not easy. People are managing. We are not politicians. We are working to make ends meet, and people are contributing just to support genuinely. And some wicked people are somewhere milking from the public. Olórí burúkú, àwa ṣe mú imú ẹ bí mú ẹ ṣe tẹ̀ ní bí yàyà ẹ fi òbò ó fi pamọ́ ẹ̀pọ̀ gbàtọ́ bí ni. Very evil guy. Mi lè stand there. Ẹ rí mú ẹ ní imú ẹ bó ṣe imú ẹ ṣe rí mú ẹ méjèèjì báyìí bó ṣe lẹ̀ ní ẹ lọ́wọ́ mú ẹ bí mú ẹ ṣe rí ni. Abẹ́ ẹ̀gbọ́n ni, I am doing kidnapping job. Ah, Ṣe o. Ó mà ṣe o. Someone said, "BJ, your fans has reduced. What is going on?" I don't, because I don't need crowd. I need mi ìfẹ́ èrò, àwọn èèyàn ni mo fẹ́. Anybody that knows me will tell you, I'm not about the crowd. Even if it is one person that is watching me, yeah? So far they see something to take back home. I don't need the crowd. Èèyàn la fẹ́ ní 2026. Mi ìfẹ́ rò. Mi ìfẹ́ àwọn tó wà senseless. Mi ìfẹ́ àwọn tó yẹ pé they cannot think with their brain. I don't need crowd. This is 2026. I don't need crowd at all. What is your crowd giving me? I'm not paid on social media. Your crowd is not adding to my account balance. So what do I need the crowd for? I don't need the crowd. I need genuine, organic people. People that are sensible. I don't need crowd, please. I don't. Ṣé crowd ló fi ń ṣe ni? What is the kí láǹfààní pé èrò pọ̀ tó ń wò mí tí kò tó ń rí nǹkan kan mú lọlé? I am not in competition, please. You know, crowd, you don't see crowd on TikTok. Gbàrí crowd náà. Ṣé mi jẹ́ pẹ́lá ten gift ni? Àkúrí crowd náà. Àrí nǹkan kan. So kí láǹfààní crowd yín? Ẹ jọ ẹ̀yin wọ̀nyí sẹ́gbẹ̀ẹ́ 2026 la wà. Mi ìfọ́sì ẹni bá rí mi ni mo rí. I don't need crowd. Ẹ jẹ́ a máa sọ̀rọ̀ lọ. Now, kí ni mo fẹ́ máa sọ lọ jàre? Kí là ń sọ lọ? Ah. VDM wá bọ́ta, àwọn kan wá ní, "Harrison, you need to come out and apologize." What has his apology got to do with us? This is not his first time. This is not his first time, and he will not stop. It's in his blood. It is in his blood. It is in his blood. So please, I'm out this afternoon. Support VDM's craft. Support VDM. Don't look at VDM. Look at what he is delivering. Ẹ wo nǹkan tí VDM ń deliver sí society. I don't need VDM in any way because nobody can scam me. Tí n bá need anything ní Nàìjíríà, mo mọ ibi tí máa get ẹ̀. Àbí nǹkan tí mo sọ yé yín? I live in the UK. Nobody can scam me. We have laws here. All this ariwo tá à ń pa fún àǹfààní ẹ̀yin tẹ́ ń gbé Nàìjíríà ni. Ẹ̀yin tẹ́ ń gbé Nàìjíríà yìí jù dẹ̀ ní. Ẹ̀yin lẹ́ ń gbé VDM ṣépè lójoojúmọ́. Wọ́n ti torí yín gbàwẹ̀, ẹ̀ ń jẹ ọ̀sán. Àbí nǹkan tí mo sọ yé yín? This is 2026. Èèyàn tó ń follow torí pé kò ṣàǹfààní fún ẹ, torí pé kò ṣe kò add to your value, torí pé kò add mọ́ ẹ, kàkà bẹ́ẹ̀ ó depreciate ẹni, unfollow the person. Ẹ fẹ́ mọ iye èèyàn tí mo ti block nínú ọdún yìí, èèyàn tí mo ti delete lórí WhatsApp mi. Àbí ẹ gbọ́ mi ṣá? Please, 2026, protect your mental health. Filter what you are going to listen to. Filter who you are going to follow. Àbí ẹ gbọ́ mi? Àbí ẹ gbọ́ mi? Because many of these people, they are deceivers. They will come online and deceive you, but they are doing something behind. Harrison, Harrison, ah, even if the world forgive you, let me give you an example, Harrison. Even tí gbogbo ayé bá forgive Harrison, ẹ jẹ́ n shock yín lọ́sàn-án yìí. Evil men do, we always go after them. Forget it. And a good example is this Pastor Prick Okafor. Pastor Prick Okafor. Look at that one too. Ẹ wo pastor yẹn náà. Ẹ wo pastor yẹn náà. When that Sandra came out to expose the pastor, ṣé ń gbọ́ mi? Many people don't want to listen to her because she's an accomplice as well. Immediately, immediately VDM stepped in. The pastor came out to apologize. The pastor released that Susan. Abi Sandra. Àbí ẹ gbọ́ mi? Look at that pastor as well. He came out to apologize, that pastor. He knelt down. Doris, thank you, Doris. The pastor knelt down to apologize to the public. That is the power of VDM. Forget it. It is not about Doris.
VDM has a lot. You seeing him coming to kneel down, coming to say he's stepping down, it's not because of anything, no. Did you hear what they said he did? Go and watch Auntie Aduni, Auntie Aduni's page. Auntie Aduni interviewed. Ó sọ pé ọmọ ìyá mẹ́ta ó dẹ̀ bá wọn sùn, forceful entry, àwọn mẹ́tẹ̀ẹ̀ta bímọ fún. Èmi ti sọ́nà. Ṣẹ́rí Pastor Prick Okafor, ó ń fi wọ́n ṣe nǹkan ni. Mo lè fáyé mi bet, kò ń ṣe lásán. Ó ń fi wọ́n ṣe nǹkan ni. Ó ń fi wọ́n ṣe nǹkan ni. Go and check Auntie Aduni's page. Yes, ọmọ ìyá mẹ́ta tún ti jáde. Ó tiẹ̀ gbójú àwọn ọmọ yẹn síbẹ̀. Ó gbójú àwọn girls yẹn síbẹ̀. Àwọn ọmọ ìyá mẹ́tẹ̀ẹ̀ta ló bá sùn. Ó fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta lóyún. Yes, go and check Auntie Aduni's page. Look at that. And that one will climb the altar on Sunday to preach. And the apology is not even an apology. Let me tell you why he apologized. Because he doesn't want to, I don't even know how to say it. Yes, ọmọ ìyá mẹ́ta is on Auntie Aduni's page. Àwọn yẹn ṣẹ̀ṣẹ̀ jáde ni. Àbí kan tí mo sọ yẹn is on Auntie Aduni's page. Ọmọ ìyá mẹ́ta ló bá sùn tó bímọ, gbogbo wọn bímọ. If not for VDM, because Doris yẹn náà antecedent tí ò dá, she's an accomplice. Wọ́n jọ ń pààyàn, wọ́n jọ ń ṣèkà ni. Ìgbà tó wá fẹ́ tó break promise ẹ̀ lòun náà bọ́ta sọ̀rọ̀. Yes, go and check Auntie Aduni's page. Ọmọ ìyá mẹ́ta ló fún lóyún, ló bímọ fún. If not for VDM, a lot had happened in that Nigeria. If not for VDM. And I'm always saying something. Ṣẹ́rí o, Pastor Prick Okafor, ó sọ pé òun bọ́ta òun wá bẹ̀bẹ̀. Ṣé ń gbọ́ mi? Mo sọ kíní kan fábúrò mi. Mo ní ó ṣeé ṣe kó ti change. But do you know why this is haunting him? Nǹkan tó ti ṣe ló haunt ẹ̀. Ó possible kó ti change lóòótọ́. Are you gonna agree with me? Are you all going to agree with me? Because he said something. Ó nígbà tóun ti ní àwọn spiritual father, ó lóun ti change. Is somebody going to agree with me? He might have changed. But let me tell you, evil men do which always live after them. That is why I'm telling you now, even if the world forgive Harrison, all his atrocities, all his evil ways, is still gonna haunt him in future. Ẹ wo Pastor Prick Okafor sìn. Ó ṣe jẹ́ pé gbà tó fẹ́ settle down ní evil tó ti ṣe sẹ́yìn ló wá haunt ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí, ẹ jẹ́ ká ṣe rere. Ẹ jẹ́ ká ṣe rere. Ẹ rẹ́ni tó ń dùn fún sìn, ẹ máa celebrate ẹ̀. Ah, Ọlọ́run gbà fún ó ń ṣe dáadáa láyé. Tí nǹkan tó ń ṣe lẹ́yìn tó bá bẹ̀rẹ̀ sí ní haunt ẹ̀, tí nǹkan tó ń ṣe lẹ́yìn bá bẹ̀rẹ̀ sí ní haunt ẹ̀, ẹ bá káàánú. Ẹ kọ date ní sílẹ̀. Ẹ kọ date ní sílẹ̀. Somebody said he has not changed. I am not here to judge. We just have to talk about it. Yeah? I am not here to judge. Àbí kò yé yín? I am just here to tell you that he might have changed, but his past will definitely haunt him. And it is not about him alone. All of us, pata pata, our past will definitely haunt us, either we like it or not. So either Harrison comes out to apologize or he doesn't come out, his past will haunt him. Forget it. His past will haunt him. Ó máa jí ìyá Harrison gbé, ó máa jí gbogbo ẹbí ẹ̀ gbé tí ò ní rẹ́ni gbálẹ̀. Àbẹ́gbọ́, àwọn bandits máa pàyà ẹ̀, wọ́n máa pa gbogbo ẹbí ẹ̀. Because I'm telling you, tó bá investigate Harrison dada, and if the police are refusing to do something about Harrison, I'm going to tell you this afternoon, the police, they are accomplice with Harrison. Harrison ní báwọn ọlọ́pàá ìlú ẹ̀yẹn wọ́n jọ ń ṣiṣẹ́ ni. They are working together. I will tell you that for free. If Harrison has been doing this for years and nobody's talking, the policemen in that state, they are an accomplice. They are working with Harrison.
They are working with Harrison. And this 2026, let me just tell you now, anything you are doing secretly that you think nobody is seeing you, anything you are doing secretly, stop it this 2026. Ṣé 2026 tàwa yìí, ọdún ẹ̀san ni. Ọdún káṣírí máa tú ni. Wo ìgbà tó bá fi fúnyàn lọ́ máa fi san fún ẹ lọ́dún yìí. Kò ń ṣe pé I am telling you for free. Anything tó ń ṣe tó fi pa ayé ń yẹ, ayé ń gbé ẹga, ayé ń celebrate ẹ, tó o bá dáwọ́ nínú ẹ̀kún bàjẹ́. Àbẹ́ẹ̀gbọ́, ìwọ tó fi tọ́ dúdú sínú tó ń tún funfun ta, tó ń jẹ́ kán rí ẹ pé ah, ẹni ló dáa jù, ẹni ló nice jù, ẹni better jù ẹni lọ. Let me tell you, Nigerians and emotion, they are like this. They are like this. You see many of them that are coming out that you are thinking they are the best. Let me talk you, they are the worst. But this 2026, write this down. Èmi ò ṣe àwọn wòlíì, àwọn bàbá jí oyin tó ń parọ́, tó náà wọ́n ń ríran òfò 2026 tí ò ní come to pass yẹn o. Bó tẹ̀ jẹ́ pé ìwé yín ti kún, ẹ lọ mú diary mi fún 2026. Write what I'm saying down now. Ẹ lọ kọ sílẹ̀. 2026, àṣírí ńlá, àṣírí oríṣiríṣi máa tú. Ẹ kọ date ní sílẹ̀. Ẹ tí ì rí nǹkan kan. Àwọn best of your best, àṣírí máa tú. Mi rẹ tó lè bò wọ́n láyè yìí. Àṣírí máa tú. Ẹ tí ì rí nǹkan kan mọ́. Àwọn tó yẹ pé ibi tẹ́ fi ojú sí gan fún wọn, ẹ rí báyẹn ní what? Ṣẹ́rí èyí tó ń ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ rí nípa Harrison yẹn, Ọlọ́run fi ń ṣí wa létí, ó fi ń ṣí wa lójú ni pé ìwà àbàjẹ́ tó ń wù lọ dẹ́kun ẹ̀ 2026, jẹ́ kó bá 2025 lọ, because a lot of exposure is still going to happen. I can, yeah, 2026 is year of many secrets. Many secrets are going to be unfolded. I can tell you that for free. I can tell you that for free. I can tell you that for free. What else? What else do I want to talk about? Kí ni mo tún fẹ́ sọ náà? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ Anthony. May Anthony's soul rest in everlasting peace. Ìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ sí Anthony ṣẹlẹ̀ sí Anthony. Many of us were putting out updates. Yeah? Many of us were putting out updates that there was no ambulance on site. There was no stretcher on site. Anthony Joshua, his friends. I put an update on my page, and some people come on my page to say that pé mo ń kà sí Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ kọ kíní yẹn sábẹ́ chat mi, ẹ ní ṣe oríire, wọ́n máa fòkú yín ránṣẹ́ sáwọn òbí yín ni. Mo ti sọ pé no, Anthony is not dead. I'm not saying Anthony is dead. Anthony's friends, yes. Anthony is alive, yeah. Anthony's friends passed, yeah. When I put that thing on my page, yeah, money. Number one, I put an update and I stated that pé tó bá jẹ́ pé ìlú òyìnbó ni, there is possibility kí wọ́n má kú. Yeah. Now, àwọn èèyàn kan wá sọ pé, àwọn sọ pé number one, a rí ambulance on site. Number two, a rí stretcher. Anthony ó ní accident. Ẹ wá mú Anthony bọ́ta nínú mọ́tò. Anthony wá ń fẹsẹ̀ rìn. Ó lọ wọ inú mọ́tò míì. No, please make it make sense. Anthony shock. Anthony accident. Ẹ wá mú ó bọ́lẹ̀ nínú mọ́tò kan. Ó wá fẹsẹ̀ rìn lọ́wọ́ mọ́tò míì. Naija tó sọ pé giant of Africa. Make it make sense, please. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ ní ghastly car accident. Ṣé gbogbo yín ti gbọ́? Anthony tún àwọn ọ̀rẹ́ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ yẹn wá ṣẹlẹ̀. Àwọn kan ò dẹ̀ mọ nǹkan tó jẹ́ kán ṣe. Wọ́n wá mú kámẹ́rà. Wọ́n wá ń ya fọ́tò.
Òkú tó wà ńlẹ̀lẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run. Nàìjíríà, ṣé torí content you did not cover their dignity? Ah, Nàìjíríà, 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 ẹ wá mú wọn bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀, ẹ dẹ̀ ya fọ́tò wọn bí orí yẹn ṣe kúrò lára wọn, ẹ dẹ̀ ya fọ́tò yẹn, ẹ dẹ̀ gbé sórí social media. Ìwọ tó jẹ́ abiyamọ, tó dẹ̀ jẹ́ abiyamọ, tó gbé fọ́tò yẹn, tó bá yìí máa jẹ́ abiyamọ, báwo ló ṣe máa rí tó bá jẹ́ abiyamọ tó ríru sí nìyẹn? If such happen in this country, a fojú rí òkú mi àti ọdún tí mo ti wà níbi, mo ò fojú rí òkú rí, mi ò rí òkú sójú nílùú ìrí, mi ì rí òkú sójú. Accidents happen in everywhere. I'm not gonna go against that, but do we see the victims? No, because immediately it happens, the police will be there within a twinkle of an eye. They will barricade it, they will block the road. Am I communicating? Now, accident yẹn wá ṣẹlẹ̀, àwọn Naija wọ́n dẹ̀ ya fọ́tò fọ́tò. I cannot comprehend it. Ah. Wọ́n dẹ̀ ju fọ́tò yẹn, ẹ dẹ̀ ju sórí internet. Ẹni tó ju fọ́tò yẹn, mi ní ṣépè. Ah, ah, ẹ má jẹ́ sọ̀rọ̀. Nigeria is finished. No matter how you want to sugarcoat it, Nigeria has no dignity. Nigeria is finished. There's nothing you want to talk about Nigeria. I don't care. Just because you want to make a content out of a dead body that was not an intentional act. Ẹ wá gbé ìwòwò ọmọ lọ́mọ, orí tí ò sí lára wọn, ẹ wá gbé sórí social media. Okay, Facebook has removed it. Thank you. Thank you. I was just, mo kàn ń gbé ẹni tó post kìíní yẹn ṣe pé ni pé who how do báwo ni irú nǹkan báyìí ṣe ń ṣẹlẹ̀? Ẹ́ wọ́n níbi tó ti ṣẹlẹ̀ yẹn náà, wọ́n jí aago Anthony. Which way Nigeria? Ẹ̀yin Naija, kí ló dé, kí ló dé, kí ló dé? Ẹ́ now, nǹkan tó lè ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. There was no stretcher. Nàìjíríà nìkan ni mo ti rí tó jẹ́ pé ambulance tó ambulance Naija, òkú ló máa fi ń gbé. You can challenge me. Ẹ lè rí kí Nàìjíríà fi ambulance gbé accident victim, àbí kó fi gbé àwọn èèyàn, àbí victim of accident. Òkú ẹjọ́. Nàìjíríà sì need training. Àbí ẹ gbọ́ mi? Òkú nìkan ni Nàìjíríà máa ń fi ambulance gbé. Àrí ambulance on site, àrí stretcher. Irú Anthony tó ń mú bọ́ta nu mọ́tò yẹn, tó mú lọ sínú mọ́tò míì, kò ní ṣẹlẹ̀ because Anthony was still in shock. Ẹ wá mú, ó bọ́lẹ̀, ó bọ́ sílẹ̀, ó wá fẹsẹ̀ rìn, ó lọ́jọ́ ìmọ́tò mi. Where is the stretcher? Àrí stretcher, àrí nǹkan kan. And this so-called country called Nigeria, Tinubu wá sọ pé láti first wọ́n máa máa sọ tax. Tinubu, what do you want to do with the public tax? You can collect tax from the big companies. I am not disputing that. But the mecunus, the poor people that are struggling to make ends meet, Tinubu, no, make it make sense. Are you enriching your generation unborn? Or are you enriching your politicians? Or you are enriching, or you are packing the money to contest for 2027? Tinubu, Tinubu, make it make sense. You want to make sure, no, don't get me wrong. This country I am, we pay tax. Sorry, we pay tax. And we will continue to pay it because we can see the evidence of our tax. Am I communicating? We pay tax here. Everything we pay tax. Gbogbo nǹkan là ń san tax níbí báyìí. But I'm always proud to pay the tax because we can see the evidence. The little social amenities, Nigerians don't enjoy it. No good road, no good health care, no good nothing.
And Tinubu want to collect tax. Youth, you have to protest it. You have to say no. No. This is where I expect you people to start shouting. Ṣùgbọ́n ẹ̀ ní pariwo. Wọ́n á náà ṣe food fair. Ibẹ̀ láti máa rí yín. Wọ́n ò pè yín sí job fair. Ṣé ìyá tó ń ta àgbálùmọ́ tí gbogbo network ẹ̀ wọ 1,000, ẹ̀ tún máa yọ tax ẹ̀? Tinubu, Ọlọ́run má jẹ́ ó jẹun èpè sọ́ra. How wicked can your politicians be? How wicked can they be? You are not enjoying, ṣé àwọn nǹkan tó ń pè ní social amenities ṣá, àwọn nǹkan kéékèèké tí ọmọ onílùú ń jẹ àǹfààní lára ìlú pé mo jẹ́ ọmọ onílùú, ẹ máa jèrè ẹ Nàìjíríà, ẹ máa jèrè ẹ. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Hey. Now, wọ́n wá sọ pé wọ́n ti mú driver Anthony, àbí wọ́n náà máa gbé lọ sí court. I was so disappointed. Ẹ gbọ́ mi ṣá, ṣáwọn ọ̀rẹ́ Anthony ló máa kọ́kọ́ kú ní Nàìjíríà ni? Àìmọye ẹ̀mí tó ti sọnù. Mo wá ń sọ fún yín lẹ́nu pé tí ò bá ń ṣe pé Anthony tí gbogbo ayé mọ̀ tó wà nù kinní yẹn ni, àbẹ́ ẹ̀gbọ́n mi, wọn ò mà ní ṣe nǹkan kan. Ojoojúmọ́ ìjọ tí àwọn ọ̀rẹ́ Anthony kan kú yẹn gan, ẹ gbọ́ mi, àìmọye èèyàn tó kú nípa pé there is no good road, nípa pé àwọn trailer park sí títì. Ṣùgbọ́n torí ó ti jẹ́ Anthony, ah, kò má lè dá fún Nigeria government o. Wọ́n ní what is good for the geese is good for the ganders. Just because gbogbo ayé ló mọ Anthony, it is a world thing. Ẹ wá ń gbé, ẹ wá ń update, the driver is going to be prosecuted. Do you know how many people have lost their lives because of reckless driving? Nigeria is the most hypocritical country I have ever seen. Exactly. No electricity, no good road, nothing. Eh? And you are saying they should pay tax. No, make it make sense. Because, Sherry, it is so unfortunate pé many of you living in Nigeria, ọ̀rọ̀ ara yín kò, you don't think about your condition in Nigeria than àwa tá à ń gbé bí. Àwa tá à ń gbé bí gan, abẹ́ gbọ́ mi, àwa tá à ń gbé bí gan, ó máa ń dùn wá. Ọ̀rọ̀ yín máa ń dùn wá ju ẹ̀yin tẹ́ ń gbé Nàìjíríà lọ. And do you know why tọ́rọ̀ yín ṣe máa ń dùn wá? Because we are living in a country where things work. Mo gbàdúrà pé gbogbo yín tẹ̀ ń wò wá lẹ́ni tẹ̀ wá Nàìjíríà, Ọlọ́run á ṣe, even if you are not coming to stay here, Jehovah will give you money. Jehovah will enlarge your coast that you will even come, you travel to diaspora, you will travel abroad, you know, to see what you are talking about. That is why when you see people in diaspora, we fight more than you living in Nigeria. For you Nigerians, we talk more about the condition you people are living in Nigeria. Probably because we live in a society where things work. When God make a way for many of you that you have the opportunity just to come for holiday, you will know what I'm talking about. You will curse the day you have those nuisance, those thieves as politicians. You are not enjoying anything. No job, nothing, nothing is working in Nigeria. Nothing. Which way? And let me tell you, Tinubu is coming as for second term. Abebo, mo ń bọ̀, ẹ dúró. Tinubu ń bọ̀ fún second term. Let me shock you. Ẹ jẹ́ kí n shock gbogbo yín sìn. Tinubu ń bọ̀ fún second term. Tí Tinubu bá wọlé, ah, ẹ jẹ́ sọnà bọ̀ ìyá. Ẹ bi mí pé kí ló dé? Because this is his last term. So he will, ó máa ṣe yamayama ní.
Ká sọ pé yìí níbò tẹ́ máa dì fún ni, ó ṣeé ṣe kó ṣe dáadáa. Ẹ máa jẹ́ sọ́nà bọ́ ìyà. Ìjọ tí Tinubu bá ti wọlé fún second term, mo máa block gbogbo ẹ̀yin Nigerian contact tí mo ní ni. Mo máa block yín ni because ẹ lè wá fi wàhálà pa wá. He removed the subsidy. Olówó subsidy yẹn àwọn fẹ́ fi ṣe nǹkan ni. Kàkà kó fowó subsidy ṣe nǹkan, ó ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì, ó rà fáwọn politicians. Ó kówó fún wọn. Kò sí ìlú tí Tinubu ò tí ì yáwó. Kò sí ìlú tí Tinubu ò tí ì yá owó. Ṣé yín youth ẹ mẹ́pẹ́ yín ló ń yáwó yẹn dè ṣá? Ẹ mẹ́pẹ́ yín ló ń jẹ gbèsè yẹn dè? Ẹ̀yin youth. Millionaires are getting richer in Nigeria and the poor are getting poorer. In Nigeria now, there is no middleman. Kò sí pé èèyàn kan wà middle. Ìsìlá kò poor kò tálíkà àbí kò lówó. Náà mo wá fẹ́ sọ nǹkan kan fún yín. Àwọn tó lówó yẹn náà, inú òṣì ló wà, ẹbí mi pé wà. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn Anthony ní last week yẹn. The rich people might tell you, "Ah, we have money to fly on air." But there will be some time they will need to drive. Accidents can happen to anybody at any time. Nǹkan tó ṣe fi ké gbogbo wa ká ṣe panupọ̀ ká sọ pé nǹkan tí ò dá kò dá nìyẹn. This Tinubu government is the worst in the history of Nigeria. In the history of Nigeria, Tinubu government is the worst. Exactly. Even your vote does not count. Exactly. They will manipulate it. They will manipulate your vote. Eh? Àní mo wá ń béèrè sẹ́. Títí Anthony ò bá ṣẹlẹ̀, wọn ò mọ̀ pé máa prosecute driver. Do you know that tó bá yẹ pé báwọn driver yẹn ṣe ń wa recklessly, bó ṣe ń wa mọ́tò recklessly, ká ní bó ṣe ń ṣe yẹn lọ́ ṣe máa ń prosecute wọn, ó ṣeé ṣe ká má ní wàhálà tó tó ní Nàìjíríà ipe wọ́n ń pààyàn. Àbẹ́mọ̀, but just because it's Anthony Joshua. Abẹ́gbọ́n mi, which way Nigeria? Ìgbésí ayé yín ò kàn wọ́n, tẹnibàjẹ́ ò kàn wọ́n, wọn ò nífẹ̀ẹ́ yín at heart. God bless the king. If there is one thing, let me shock you this afternoon. I'm going to talk about the UK now. UK, wọn ò ní nǹkan tó ń di owó fún wọn nílùú yìí. They don't have anything called natural resources in UK. But ask me one question. Why does God continue to bless them? Because they have the love of their citizen at heart. They look after their elderly, they look after the children, they look after the young people, they look after the people that are not in work, they give loans, they give to the students to go to school. You know, they make everything easy for people because we pay tax. And you keep wondering, God keep blessing them because nǹkan tọ́lọ́run fẹ́ wọ́n ṣe é. It is not about praying from Monday to Sunday. Because nǹkan tọ́lọ́run sọ pé òun fẹ́ wọ́n ṣe é. That is why God will not cease to bless them. Nigerians don't, Nigerian government, they don't have your love at heart. Ẹ bá kú, kò sí èyí tó kàn wọ́n. Ò bá má ṣiṣẹ́, kò sí èyí tó kàn wọ́n. Òun ló máa mú university tó máa strike for years, 1 year, 6 months, 2 months, kò sí nǹkan ní dá sí, kò kàn wọ́n because àwọn ọmọ wọn ò sí bẹ́ẹ̀. And I'm always saying this. Ṣé rí nǹkan tí ìlú yẹn need? Jerry Rawlings, go and read about him. The former government, the former president of Ghana, Jerry Rawlings. Ìgbà tó wọlé, ó kọ́kọ́ wipe out gbogbo àwọn olórí burúkú, àwọn old politicians Ghana yẹn, ó pa gbogbo wọn dànù. Wọ́n wá bẹ̀rẹ̀ New Ghana. Òun lẹ fi rí tó tùbà tó túṣẹ fún Ghana lẹ́ni. Ṣẹ́rí tó bá ti pa gbogbo àwọn olórí burúkú, àwọn Tinubu, gbogbo àwọn olófo yìí, Nàìjíríà ò tí ì lè tu, kò lè tùbà, kò lè túṣẹ. Ẹ wo Tinubu sìn.
He is preparing his son, Ṣèyí Tinubu, to be either governor àbí senate. Kẹtó mọ̀ wá ní Tinubu, wá ní Ṣèyí di governor àbó wà ní senate. Abeg get, abeg get. Wọn ti rí wọn ríran rẹ́yìn mẹ̀kúnnù, wọn ríran rí yín. And let me tell you, Nigeria, they produce the best in African countries. They have intelligent people. He's preparing his son. He's preparing his son. I can tell you that for free. Ṣọ́ fi imú tí yín gbóòórùn tó ní ẹ̀ lè jọba ni. Wọ́n á máa ṣe from generation to generation. Wọ́n á dẹ̀ máa ṣèkà fún yín. Wọ́n á máa ṣèkà fún yín. Ẹ jẹ̀wọ́ àwọn tó ń celebrate pé kẹ́ dìbò fún ẹ. Olórí burúkú wọn. Wọn ò kọ́lé fún wọn, wọn ò ra mọ́tò fún wọn. Peanut. Àpò rice lọ fún wọn. Bí a kọ́ fún wọn 100,000, ó ti tán. Wọ́n ti jẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ máyé. Àbí kò yé yín? Àbí kò yé yín? Ah. Ẹ bá mi pe Détún. Détún, I saw your video. I saw your video regarding Dàpọ̀ Abíọ́dún. Eléyìí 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 of eléyìí of eléyìí. Adétún, ṣé Dàpọ̀ Abíọ́dún dó ẹ rí ni? Àbó dó ẹ tí ò fún ẹ lówó ni? Àbó ó jí ẹ dó ni? Àbẹ́ ti dóra yín rí ni? Kí ló dé? Abẹ́rẹ́ sọnù, wọ́n lọ gbé Ṣàngó. No, no, no. Kò sẹ́ni tó ní kẹ́ má bu government. But Détún, you made it so personal. You made it so, so personal. Détún, kí ló dé? Kí la order, kí lẹ serve, kí la gbé, kí la jù? Ṣàbíọ́dún ni. Ok, mi tẹ, o lè bu Abíọ́dún, o lè bu anybody. Ẹ má ṣì mí gbọ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lọ́sàn-án. Ẹ má ṣì mí gbọ́. Ibi tí mo ti ní problem pẹ̀lú Détún ni pé ó wá ń sọ pé ó kò ní ṣiṣẹ́ as governor. Ó ní ó ń dó wọn, ó ń fún wọn lóyún kiri. Believe Détún at your peril. Kí ló kọ pé governor yẹn ó ń bá wọn sùn, ó ń fún wọn lóyún? Kí nìyẹn fi tọmọ́ pé kò sí stretcher, kò sí ambulance? Adétún, you are fighting your personal fight. You are not talking for the people. Ṣé ẹ pé the same thing tí Ìyábọ̀ ṣe nìyẹn ìgbà tó fẹ́ fight Naira Marley? Ṣe é pé the same pattern làwọn people yìí mú jáde? Governor Dàpọ̀ Abíọ́dún, mo pa láṣẹ ni, mo dá lábàá. Governor Dàpọ̀ Abíọ́dún, you have to sue Detoun. She needs to provide evidence. Àwọn tẹ fún lóyún, àwọn tẹ bá sùn. No, I am not disputing. Mi sọ pé kó má bú Dàpọ̀. Anybody tó bá wà ní top, àwa allowed láti bú wọn. But nǹkan tó bí mi nínú ni pé ó sọ pé Dàpọ̀ fún wọn lóyún, ó ń bá wọn sùn kiri, ó báwọn people ṣe máa ń ṣe nìyẹn o. Ṣé rántí pé VDM náà sọ, ó ní Ìyábọ̀ Òjó sọ pé Abu Ebel ó máa ń ṣe forceful entry. Báwọn people ṣe máa ń package ọmọyàn nìyẹn o. Tí Dàpọ̀ Abíọ́dún ò bá bọ́ta kó ṣe needful lórí Détóun, èmi gangan máa jáde fún Dàpọ̀. Ẹ wo bó ṣe bú Dàpọ̀ tó. Kí ni Dàpọ̀ ṣe fún? Ṣé ex ẹ ní Dàpọ̀ ni? Adétóun àti ẹ̀jẹ̀ wọ ìwọ tó ní integrity, àbí wà tárísì kọlẹ́jọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn? Adétóun, ṣèbí Harrison ló ń support tẹ́lẹ̀, àbí ẹ̀rántí Détóun ni tó wá sí abroad, tó parọ́ gbogbo alárí náà, tó pe ọlọ́pàá, tó sọ pé bàbá yẹn ó fẹ́ ṣe forceful entry, tó ní ó harass òun, ṣèbójú wa ni ó wá bọ́ta? No, ẹ jẹ́ ká bí Adétóun sẹ́, kí ni Dàpọ̀ Abíọ́dún ṣe fún? Kò sẹ́ tó ní kó má bu. Ẹ wo gbogbo irọ́ tó pa mọ́mà yẹn. Ó ló máa lọ sí party kiri, ó máa fún wọn lóyún kiri, ó máa bá wọn sùn kiri. Adétóun, you need to be sued. You have to produce your evidence in court. You have to, because you took it so personal. Ṣé wọn ló dó ni, àbọ̀mọ́ afẹ́ ẹ ló dó, àbí ó fún lóbìnrin tó dó, tó fún lóyún? You need tí Dàpọ̀ Abíọ́dún ò bá ṣe nǹkan kan gan, ìyàwó Dàpọ̀ Abíọ́dún, they need to, we need proof. They need to sue her. She need to provide that àwọn tó bá sùn yẹn. Kí ló dé? Ó dẹ̀ bu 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 bẹ́ẹ̀ yẹn. Adétóun, àbí wọ́n kọ́ ló ń support pastor pedophile kan gbà kan? Doctor, ṣé gbogbo yín rántí Dókítà pedophile kan tóun àti Morayo TVC tó ń support. Ṣe rántí? Wọ́n lock doctor yẹn mọ́ prison Naija, wọ́n wá release doctor yẹn. Bí doctor yẹn ṣe débí, wọ́n ti ti doctor yẹn mọ́lé padà. Ṣé gbogbo yín rántí Dr. Fẹ́mi àbí kí ló ń jẹ́? Òun àti Morayo TVC, ṣe rántí tó ń support pedophile? Ṣé irú àwọn yẹn lè fẹ́ máa gbọ́rọ̀ sí lẹ́nu? Ṣe rí pé mi tí mo bọ́tọ̀ tí mo sọ pé ẹ mọ àwọn tẹ máa gbọ́ ọ̀rọ̀ wọn ní 2026, ṣe rí pé mo parọ́? Ṣé dé tó support pedophile, òun náà ló máa bọ́ta lọ́la tó máa sọ pé èèyàn kan pedophile. Dàpọ̀ Abíọ́dún, eléyìí ọ̀fẹ́ eléyìí, I don't know you, but Detun, make her provide evidence in the court of law because the defamation is too much. Ó ní ẹ kì í ṣe nǹkan kan ní Ogun State. Ó ní ẹ máa ń dó wọn kiri, ó ní ẹ máa ń fún wọn lóyún kiri ni. Adé tó ń fẹnu gate ṣòro ẹnu ẹ yẹn, ó máa pa 2026 ni. Ìyá Mohbad, Mohbad ń bóun sọ̀rọ̀, abókù sọ̀rọ̀. Détòun, she's always biased, honestly. Kí la order, kí la serve? No, ẹbí mi ò kọjú ìjà sí olórí burúkú Tinubu, Tinubu. Ó wá kọjú ìjà sí eléyìí of eléyìí kingdom. Ẹ ó wá kọjú ìjà sí eléyìí of eléyìí kingdom. No, no, make it make sense. Tinubu tó bẹ̀rẹ̀ wèrè, ó kọjú sí, ó wá mú eléyìí of eléyìí kingdom, ó wá bu bu bu, ó fún wọn lóyún, kò kí n tún lù ṣe, ó máa dó wọn, máa fún wọn lóyún. Adétóun, you will explain yourself in the court of law. Wàláì, ìbẹ́lẹ̀ yìí ò ṣe nǹkan kan àtìyàwó ẹ̀, èmi gan máa sùn ẹ̀. Àwọn olòṣì játijàti. If not for VDM, àwọn eléyìí and their cohort, they will come online and you will be seeing red like this. Wọ́n máa pe red fún yín ní white. Àwọn olórí burúkú yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ta ló tún kú? Ẹ mẹ́lẹ̀ yìí ni Dàpọ̀ Abíọ́dún ló ń jẹ́ bẹ́ẹ̀. Eléyìí of eléyìí kingdom, yes. Ẹ rántí ni Tinubu ló sọ eléyìí, eléyìí. Ah ah. Kí la gbé, kí la jù? Ah ah. Abẹ́rẹ́ sọnù, wọn lọ gbé Ṣàngó. Kí ló ṣe? Ó dẹ̀ ṣe pé ó dẹ̀ búburú bẹ́ẹ̀ yẹn. Ah no, it is not done. It is an insult on all Ogun State indigenes. Mo tún fẹ́ sọ̀rọ̀ kan náà. Ẹ bá mi pa wọn jàpá, ẹ bá mi jẹ́ káwọn jàpá súnmọ́ bíbá yìí. Exactly. Kí ló tí ò call Sanwó-Olú out? No, you should know them now. Ẹ ti mọ̀ wọn, selective activist, selective activist ni wọ́n. Ibi tó ti ń jẹ wọn fẹ́ babẹ̀ jẹ́. Ẹ mọ̀ pé kò lè rí nǹkan jẹ lógùn State. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ bá mi pa àwọn jàpá. Ẹ̀yin jàpá ni mo fẹ́ bá sọ̀rọ̀ lọ́sàn-án yìí. Ṣé rí àwa Naija, àwa la máa ń kó bára wa. I read it in the news láàárọ̀ yìí. Canada ti deport èèyàn 300 and something. Canada deport 300 and something people from Nigerians today. Ṣé ń gbọ́ mi? Wọ́n dẹ̀ sọ pé ó kù 900 and something táwọn máa deport Nigerians. Ẹ bá mi pa àwọn jàpá. Ṣẹ́rẹ́ yìí jàpá, ṣóṣòṣò ló máa pa yín o. Ṣẹ́rí nǹkan táwọn jàpá ń fèsì lẹ́yìn ní diaspora, United Kingdom especially, they caused it themselves. Ẹ jẹ́ kí n shock yín lẹ́nu. You can Google it. Indian, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ṣé rí jàpá tó ẹ̀ṣẹ̀ ń ṣe fáwọn Nigerians tán, ilẹ̀kùn jàpá tó ṣí fáwọn Naija? Ṣé ń gbọ́ mi? Wọ́n ti ṣí fún Indian kí n tó dé lu ìpapà. Ah, èèyàn kan fún mi ní 10,000 star kẹ́kẹ́ jàǹbá ọ̀là. Ah, àbí kidnapping work lẹ́ni yìí ṣe ni? Kẹ́kẹ́ jan ó fún mi 10,000 star. Ah, kò ní tán bí tẹ́tí mú bàbá mi o, bó tẹ̀ jẹ́ pé mo mọ̀ yín, ìbọn lẹ́gbẹ́ dání lójú ogun yìí. Kẹ́kẹ́ jan, ah, ẹni yóò ṣe Yorùbá o, kò ṣe Nàìjíríà o. Kẹ́kẹ́ jan, kẹ́kẹ́ jan, 10,000 star màá ló fún mi.
That's about £200 mà nìyẹn. Àbí èlò nìyẹn náà? Ẹ̀yin tẹ́ ń gba star, èlò ní £10,000 yẹn? Kẹ́rájàn, ìbọn ló gbé dání lórí profile picture yìí. Àbá Harrison ni, Harrison tiẹ̀ lámú ná. Ibi fọ́ ẹ̀jẹ̀ ọkùnrin lẹ́tí máa mọ ọkùnrin tó lámú, ó lámú, ó lámú, olófo nǹkan tí ò ṣe tí níyàwó nìyẹn. Adónipa. Kẹ́rájàn, àbọ́fà ọfà ló gbé dání, ṣé hunter ni? Àbí wọn máa fún mi 10,000 rí lórí Facebook star. Kẹ́rájàn, àbí I dey enter your eye? Kẹ́rájàn ti fi 10,000 star, ó ti fi gba ọpọ, ó ti fi gba iye mi. Ibo mo sọ̀rọ̀ dé ní ẹran mi létí. Àbẹ́ẹ̀rí Kẹ́rájàn ni. Ó ti fi 10,000 star, ó ti fi gba iye mi lọ. Ní tí ẹmọ kan tí mo sọ mo yá, ẹ jẹ́ ká close. Kẹ́rájàn ti dà mí lórí rú lọ́sàn-án yìí. Kẹ́rájàn. Ah! Kẹ́rájàn tó ti fi mi 10,000, ó ti di 20,000. Ẹ jẹ́ ká close, mo ti ń lọlé. Kẹ́rá Kẹ́rá, ó ti di 20,000 star. Kẹ́rájan, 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 who is your guy? Kẹ́rájan is my guy. Inana bene bene ne. Anenene manama. Ó ti di 20,000 sẹ́, ó ti fún mi lẹ́ẹ̀mejì. Òun ní 10,000, 10,000. Who is my guy? Kẹ́rájan, Kẹ́rájan, this dance is for you. Ó dàbò tó ti fẹ́ fún mi o. 20,000 star. Ó mà ju £200 lọ. Ṣẹ́rí ṣẹ́rí, àwa wí tán, èèyàn kan sọ fún mi pé mo kò sérò lórí platform mi. Ṣé mo ní ìdèrò? Kẹ́rẹ́jà márùn-ún ti tó mi. Àwa wí tán, èèyàn kan sọ fún mi pé èrò sí lórí show mi. No, no, make it make sense. Make it make sense. Ṣé mo ní ìdí èrò? Kẹ́rẹ́jà mélòó la máa rí ní TikTok kí n tó délé yìí? Doll Daddy sọ pé mo I deserve it. Thank you. The fact pé mo tiẹ̀ ní kẹ́ fún mi star. Ṣe gbọ́? Wọ́n ní that's 150. God bless you. Kẹ́rájà, Kẹ́rájà, shaky shaky bum bum, shaky shaky bum bum. Mo tẹ̀lé pé Mọ̀járò ti jó bọ́m̀bọ́m lọ. Èèyàn kan sọ pé women and money. Ah, Kẹ́rájà. 20,000 wọn ò fún mi rí lórí Facebook. Ah, Kẹ́rájà tún ti fi 5,000 sí 25,000. Ẹ jẹ́ kí n máa kọrin fún Kẹ́rájà lẹ́ẹ̀ máa wò mí kí n máa kọrin. Kẹ́rájà, this Ondo dance is for you. Ó ti di 25,000. Kẹ́rájà, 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 oh, Kẹ́rájà, I love you. Bó tẹ̀ jẹ́ pọ́fà ló ń ta lórí profile picture. Ṣé rí, mo máa ń sọ fún yín, àwọn èèyàn gidi wà lórí social media yìí o. Àwọn èèyàn gidi wà ńbẹ̀. Know what you are doing in 26 26. Know what you are doing. Ẹlòmíì undercover ló máa wà. Another 5K tún ti wọlé, ó di 30,000. 30,000 stars. Ẹ lọ calculate ẹ, do the mathematics. 25,021 ní ìsìnkú ṣètìrì. Ṣẹgbọ́n wọn léèyàn ló ń wò mí, kò ń ṣèrò. Èèyàn kan wá ń ṣe wá ìtẹ́rò púpọ̀ wò yín lé ní BJ. Ṣé èmi nídìí èrò? No. Ṣé kìtà ẹlẹ́mi? Ṣé mo nídìí èrò? Èèyàn mo fẹ́. Kẹ́rájà, orúkọ yóò jẹ́ orúkọ Yorùbá. Kẹ́rájà, you are one of my quality people. Quality.
Àbí VDM ni? Èèyàn kan ní VDM ló fún mi. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Wọ́n ní AI, ẹ AI kọ́. Èèyàn kan ní, "So you like money like this, ọmọ Jésù?" Ah! Ah! Kẹ́kájà ti sọ́ di, ó ti fún mi 25. Kẹ́kájà nù tí mo wálé dé. Kẹ́kájà, gbé sókè, gbé sókè, gbé sókè, òkè, gbé sókè. Ó ti di 27,521. Kẹ́kájà ń jà ń jà. Kẹ́kájà ń fẹ́. Ah! Kẹ́kájà. Àbí challenge ní Kẹ́kájà ní ṣe? Challenge nìkan ló fún mi, Kẹ́kájà ló fún mi lówó. Èèyàn kan ní wedding loading. Àbí I dey enter your eye, Kẹ́kájà? I dey enter your eye. Ó yá, ẹ máa ṣe Kẹ́kájà gbogbo ẹ̀ tẹ́ wa. Ó ní he likes your outfit. Kẹ́kájà, thank you so much. God bless you, Kẹ́kájà. God bless you. God bless you. Jehovah will enlarge your territory. To àyìn tẹ́ fún mi náà, Ọlọ́run bá mi pèsè fún yín. Ọlọ́run bá mi dáàbò bò yín. Ẹ̀rí ṣe ẹ̀rí ná. Ibi tẹ́ ẹ̀rọ kan re sínú ọdún yìí, ọ̀run á bá mi ṣe fún yín. I appreciate you also very much. God bless you. Kẹ́kájà, I love you. Thank you so much, Kẹ́kájà. God bless you. Ẹ jẹ́ ká continue. Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ wa. Ẹ bá mi pe àwọn, ṣé Kẹ́kájà ló ń ṣe jàpá? Tó bá yẹ pé jàpá ni Kẹ́kájà, mo sọ̀rọ̀ jàpá mo, ẹ jẹ́ ká máa lọlé. Tó bá yẹ pé jàpá ni Kẹ́kájà, èmi ìsọ̀rọ̀ mọ́, ẹ jẹ́ ká máa lọlé. Ṣé jàpá ni Kẹ́kájà? Ẹ bá find out. Tó bá yẹ pé jàpá ni Kẹ́kájà, mi ní sọ̀rọ̀ jàpá mọ́. Ṣé ń gbọ́? Wọ́n ti ṣe pọ̀. Bukky Rajan, Bukky Rajan 26. Lọ́nà ẹ̀ gbádùn ẹ̀yin followers mi. Bukky Rajan 26. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Kẹ́kájà, ẹ bá mi dúpẹ́. Kẹ́kájà, thank you, God bless you. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kò gbọ́ Yorùbá. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ pé tó bá ṣòro fún yàn tí yàn bá dúpẹ́ máa tún rí ńlá gbà ni. Ẹ dúpẹ́ kí Kẹ́kájà lè fún mi lówó. Wọ́n ní female ní Kẹ́kájà. Kò má tà sílẹ̀. Ẹ bá mi dúpẹ́ ká lè rí mi gbà. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ àwọn ọmọ jàpá. Kẹ́kájà, God bless you. Thank you so much for the gift. And to all, every one of you, thank you so much. I appreciate you all from the depth of my heart. Because bẹ́ẹ̀ fún mi lẹ́yìn, mo mọ̀ pé ìmáa fún mi ń jọ mi. Owó ọdún, Kẹ́kájà give me owó ọdún ni Kẹ́kájà ń fún mi. Christmas money ló fún mi. New Year money ni Kẹ́kájà ń fún mi. Owó ọdún ló fún mi. Kẹ́kájà, thank you for the Christmas money. Ìtorí ẹ jẹ́ kí n pè ní Christmas kí Tinubu má wàá jí ń bẹ̀ kó má wàá mú tax mi. Christmas money, mo ti tag ẹ̀ Christmas money. Torí Tinubu ti ń wo bó ṣe máa yọ tax. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ẹ bá mi pa àwọn jàpá. Kẹ́kájà is not jàpá. Àwọn jàpá ò láwọ́ tó yìí. Now, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ẹ bá mi pa àwọn jàpá bí ṣe ń sọ lọ. Ṣé rí àwọn èèyàn, ṣé rí Indian, àìmọye ìlú tí ìlú yìí tán ti ṣílẹ̀kùn fún. Ẹ máa gbọ́ o, tán ti ṣílẹ̀kùn fún tipẹ́tipẹ́ kó máa wọnú ìlú yìí. Wọ́n ṣí fún Nàìjà náà, but àwọn nurses nìkan ló máa ń jẹ́ kó wọlé. Ṣé ń gbọ́ mi? Ìgbà táwọn jàpá wọlé ní 2 years ago, oh Jesus, they became nuisance on the streets of social media. They became nuisance on the streets of United Kingdom. Gbogbo àṣírí téèyàn kankan ò mọ̀ láyé yìí, orí àwọn jàpá ló ti bẹ̀rẹ̀. Gbogbo àwa táwa nù ìlú yìí tí ò sẹ́ni tó ń gbúròó wájú ká kan ṣe ṣòkà padà lọ. Àwọn ọmọ jàpá wọ́n tú àṣírí ara wọn síta. Tó bá fẹ́ ṣe léyìí, follow me. Tó bá fẹ́ gba eléyìí, follow me. Iye tá a dá ní, iye tá a san ní, iye tí mo fi gbé family wá ní. Ẹ jẹ́ kí n shock yín lọ́sàn-án yìí. Ṣé rí ìlú yìí? Ìlú yìí ò mọ nǹkan kan o. Ẹ jẹ́ kí n sọ statement kan fún yín lọ́sàn-án yìí. Àwọn tẹ́ ẹ̀ ń wò yìí, wọ́n ní representative lórí social media tó ń wo gbogbo wa. Am I communicating? Wọ́n ní representative lórí social media tó ń wo gbogbo wa. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, wọ́n ń gbọ́. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, wọ́n ń rí. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá wò yín pé nǹkan tó mú yín lè sọ 30,000 láti jàpá, kí lẹ́yìn táwọn ò lè máa gbowó yẹn fún ara wọn? Ṣé kí shock yín lè ní? Owó tó fi ń ṣe COS láti Home Office kò wọ 2,000, 1,000 something ni. Kò wọ 1,000 gan tẹ́lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wọ́n ni. Owó tó fi ń ṣe COS directly from Home Office kò wọ £2,000.
Ìwọ tó ń gba 30,000, tó ń gba 20,000 lọ́wọ́ ẹ̀ fún COS. Now wọ́n wá rí ẹ̀yin ìjàpá tẹ bẹ̀rẹ̀ sí ní sọ iye tí mo sọ ní fún COS, iye tí mo sọ ní. Ṣé ẹ̀rọ bí louis stupid ni? Wọ́n wò pé kàkà káwọn máa kẹ́yọ̀ kan máa gba owó yẹn, kẹ́jẹ kẹ́wàá tún máa sunkún, káwọn kúkú máa gba owó yẹn. Yes, I'm telling you for free, you can Google it. Àwọn Nigerians gan ṣiṣẹ́ pẹ̀lú Home Office, so wọ́n á sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí fún wọn. Ẹ̀ bọ́ta ìtorí content olórí burúkú tẹ́ fẹ́ ṣe. Ah! Kẹ́rẹ́jà tún ti fún mi 10,000, ó di 37,000. Ṣé kò ṣe kú bàbá Jèsè ló wá ń fún mi lówó yìí? Kẹ́rájà tún ti fún mi 10,000, ẹ̀ gbọ́ ni, owó ti di 37,000. Nǹkan tí mo ṣe pariwo ni ẹ̀. Ó tún ti fún mi 10,000. Ó dàbí àwọn customer Pella ti ń wá sí TikTok, Facebook mi o. Àwọn customer Pella wọ́n ti ń wá sí Facebook mi, ẹ bá mi pè wọ́n wá síbí. Kẹ́rájà, what do you want? Kẹ́rájà, kí ló fẹ́? Gold I don't have. Silver I don't have. Kẹ́rájà, but I give you the love of God. Mwah! Mwah! Ẹ̀hẹ́n, mo ti mọ Kẹ́rájà yìí. Burna Boy ni. Burna Boy ni. Kẹ́rájà, kúkú don't. Kẹ́rájà, let me send you. I will send you my paper. Don't worry again. Let me send you my paper. Send it direct. Kẹ́rájà, you have a lot. Don't put it here. Don't let them see our secret. I will inbox you. Kẹ́rájà, I will give you my paper. Ṣé ń gbọ́? Pami baby Kẹ́rájà. Pami baby Kẹ́rájà. Pami baby Kẹ́rájà. Mo máa wá sọ̀rọ̀ girl yẹn náà. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ yìí. Kẹ́rájà, I will give you my paper. We are friends for life. Friends for life. Friends for life. Kẹ́rájà ti fún mi ní 37,000. Ẹ bá mi calculate, èló ni ẹ̀? No, it's real. It's real. It's not AI. It's real. It's real. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣé ń gbọ́ mi? Àwọn jàpá. Oh, my battery is low. Mo mọ̀ pé máa pẹ́ báyìí. Mo bá jẹ́ kí sáyé ní kọ́ mo bá mi mú battery. One minute, please. One minute. Israel, Israel, please bring my two chargers. Please, thank you. Mo mọ̀ pé máa pẹ́ báyìí, má bínú. Yeah. Now, ẹ jẹ́ ká sáré sọ, wọ́n ti lọ mú charger wá. Ṣé káwọn jàpá bí ṣe sọ lọ fún yín, ṣé ń gbọ́? Owó tó fi ń gba COS, ṣé ń gbọ́? Láti Home Office, you can Google it yourself. Láti Naija, láti Home Office. Owó tó fi ń gba COS kò wọ 1,000 gan tẹ́lẹ̀, 800 and something ni. So tó bá wọ́n, ṣe pé every year nílùú yìí máa ń fowó kún nǹkan. So tówó tó fi ń gba COS sísìn, tó bá lọ sókè bí ó lọ sókè bí. No, he has given me another 10,000. Biako is still hard money. Thank you, thank you, thank you. Èèyàn kan náà suspect VDM. Ṣé pé VDM ló ń fún mi owó yẹn pọ̀ o? Lọ́dún tuntun tí gbogbo wa ti náwó tán. Mo bọ̀, mo fẹ́ mú socket ni, ẹ má bínú. Sorry, one minute. Èèyàn kan nílé Elégùṣì ní Elégùṣì wo? Elégùṣì máa ya, ìyẹn máa ya wọn tiẹ̀. Àwọn màlúù máa ń gbà lọ́wọ́ obìnrin. Ó lè gbé mi lọ kóòtù, èmi ò rán anybody o. Àwọn yẹn kẹ̀, àwọn ọba Nàìjíríà, àwọn ló useless jù. Àwọn ọba Èkó yẹn, àwọn ọba Yorùbá, àwọn ló worst jù, àwọn ló useless jù. Ọ̀làwùn kú. Ìwọ tó manage wọn á tún gbà tọwọ́ ẹ̀. Àwọn ọba yamayama o, àwọn political ọba. Àti tá a bá sọ̀rọ̀ àwọn èèyàn gidi, ẹ sọ̀rọ̀ àwọn èèyàn gidi. Sẹ́rí mistake tí gbogbo yín máa ń ṣe nìyẹn. Ẹ fi pé ọba ọba nìkan ló lè ṣe. Ẹ lọ ta gbogbo àǹfààní yín fọba tẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn kan tó jẹ́ silent olówó tán, they don't have to be traditional kan tó lówó kan tó náwó náà. Àwọn ọba aláwìn wò.
Àwọn ọba mi ìsọba ìlú mi o, àwọn ọba ilẹ̀ Yorùbá, gbàgbé ẹ̀. Tó bá rèé tó ń wọnú inbox ẹ̀, tó ń toast ẹ̀, èpè ní kó fi lé ó ro ní kó fi lé dànù. Owó ẹ̀ lọ́fẹ́ wá gbà. Àwọn aráàlú òyìnbó dẹ̀ ní target wọn. Wọ́n mọ̀ pé àwọn tó wà ní Nàìjíríà máa ṣírí wọn. Àwọn tó wà ní diaspora ní target wọn. Wọ́n máa ń wọnú inbox ní àwọn ọba olórí burúkú. Ṣáàbà làwọn yẹn tó máa wọnú inbox máa toast obìnrin. Àwọn olóṣì, àwọn ọba oníbẹ̀lẹ́nu. Ẹ jẹ́ a máa sọ̀rọ̀ wa lọ. Ẹ bá wọn bí ṣe kórìíra àwọn ọba yẹn, ẹ bá wọn bí ṣe kórìíra wọn. Ẹni sọ́n ti ṣẹ̀mí rí ni mo dis. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Ṣé ń gbọ́ mi now? Ṣé dẹ̀ rí ìlú yìí, wọ́n máa ń wọ̀kọ̀ nìkan tó bá gbọ́ ni. Ẹ má gbàgbé pé, ṣé ń gbọ́? Ẹ má gbàgbé pé Home Office, àwọn dúdú wà bẹ́ẹ̀. Ẹ má gbàgbé pé gbogbo iléeṣẹ́ tó wà láyé yìí, gbogbo wọn ló ti wà lórí social media. They watch, they see. Àìmọye ọdún tí many people wá wá ta ti wà nílùú yìí, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. We don't talk. Mo dẹ̀ sọ fún yín, jàpá tó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ tí Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ gbọ́njú báyìí sẹ́, jàpá ti wà látàyé tó dáyé. Wọ́n máa ń ṣílẹ̀kùn ìlú ilẹ̀ either for nurses, àwọn highly skilled workers, àwọn nurses. Ìgbà tí mo dé ńgbà yẹn, mo rántí àwọn ọ̀yá yẹn wá láti Ìbàdàn gan, àwọn ọ̀yá yẹn wá láti àwọn hospital ní Nàìjíríà gan. Àwọn nurses, wọ́n lọ kọ́ àwọn nurses ní Ghana, wọ́n lọ kó wọn ní Nàìjíríà at another African countries. So all this japa syndrome, ó ti ń ṣẹlẹ̀ káláyé tó dáyé. Immediately tán open ẹ̀ sí Nàìjíríà generally, Nàìjíríà máa ṣe TikTok, wọ́n á máa sọ gbogbo àṣírí nǹkan tí ò jẹ́ kẹ́ sọ síta, ẹ̀ sọ síta. Ìlú ìwà jókòó, ṣé ń gbọ́ mi? Wọ́n wá sọ pé òkè, ẹ sọ pé gbà tán sọ pé kẹ́ máa bọ̀ nílùú yìí, wọ́n ní tẹ́ bá dé bí ní 5 years, wọ́n máa fún yín ní resident permit, which is indefinitely leave to remain. Am I communicating now? Ẹ wá débi tán, nǹkan tí mo ṣe like lipstick ni. Ẹ wá débi tán, wọ́n wá sọ pé wọ́n máa sọ indefinite yín 5 years yẹn, wọ́n máa sọ di 15 years, ìmíì 10 years. Gbogbo yín wá ń sunkún. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni, kí ló dé tẹ̀ ń sunkún? Ẹ̀yin jàpá, ẹ lè cut fídíò mi kẹ́ bú mi o, mi ìran yín. Òótọ́ ọ̀rọ̀ òní ní ká má sọ òun, kò sẹ́ni tó máa sọ, but èmi á sọ fún yín. No, ẹ̀yin jàpá, ẹ máa gbọ́ o. Ẹ sọ pé gbà tẹ́ ẹ̀ ń bọ̀, wọ́n ní tẹ́ bá débí, wọ́n á fún yín ní, ẹ máa gbọ́ o, ìgbà tẹ́ ẹ̀ ń bọ̀, wọ́n fún yín ní 5 years. Wọ́n wá ní ẹ máa máa renew for 15 years, àwọn míì 10 years. Gbogbo yín wá ń pariwo, ẹ lọ protest. Let me tell you, if I was the king, if I was the lawmakers of this country, I will make it 30 years for every one of you, japa. The 15 years is too small. Màá ní kó sọ di 30 years, and I will tell you why. Many of you are so lucky that you came with ìwé, ẹ wá pẹ̀lú ìwé. Many of us that are in this country today, that we have settled in this country, let me shock you this afternoon. We have paid our dues. We came, some came illegally to this country. Some came through anything. We have paid our dues. Dues wo lẹ́yìn jàpá ti pay tẹ́ fẹ́ gba indefinite? No, make it make sense. Dues wo lẹ ti pay tẹ́ fẹ́ gba indefinite? If I was the Home Secretary, I will make it 30 years. Have you paid any dues? Nobody forced you to come to this country. Yes, you can cut my video and start cursing. I don't care. I will tell you the truth. And I will be using myself as an example this afternoon. Listen to me, listen good. When I came into this country, I came in as an illegal immigrant. Everybody knows my story. If you are just watching me, you might not know my story. I have told my story, and I have paid my dues for coming to this country as an illegal immigrant. Ẹ má gbàgbé pé many of you, ẹ gbéwèé wọlé ni. 99% àwọn tẹ bá nílùú lẹ́ni, àwọn tó ti ṣe rere nílùú ìtẹ́ ẹ̀ ń wò lẹ́ni yẹn. Many of them ò gbéwèé wọ̀lú yìí. Wọ́n forí lakú wọ̀lú yìí ni.
Wọn ò gbéwèé wọlé. Ìgbà tí mo dé ìlú yìí, ṣé ń gbọ́ mi? Ìgbà tí mo dé ìlú yìí, ẹlòmíì wọlé legally, ìwé ẹ̀tọ́ ló dúró. Àwọn tẹ́ ẹ̀ ń rí tó ń ṣiṣẹ́ gidi lẹ́nu yẹn, gbogbo wa ti pay dues wa. Ìgbà tẹ́mi dé ìlú yìí, ẹ máa gbọ́ o, àwọn àǹtí kan ni mo bá gbé, àǹtí méjì yẹn, àwọn àǹtí méjì yẹn ti wà ní ìlú yìí. Mo wá bá wọn àǹtí, èmi dẹ̀ jẹ́ nìkan, mo like kéèyàn máa fún mi ní nǹkan. Mi ì sanwó ilé, mi ì sanwó oúnjẹ náà because mo ò tí ì ríṣẹ́. Mo wá ríṣẹ́ cleaning job. Ẹ má gbàgbé o, mi ì níwèé ni mo fi wọ̀lú yìí o. Kò ṣe pé mo ò kàwé, mo ò lọ school, but mi ì níwèé, so mo ò lè ṣiṣẹ́ gidi. Mo wá ṣe cleaning job. Mo ń ṣiṣẹ́ 2 hours cleaning job. Mo ń gba £50 lọ́sẹ̀. Ẹ máa gbọ́ o. Ẹ bèrè pé bó mo ti ń ṣe yẹn, mo máa wọ bọ́ọ̀sì méjì débi tí mo ti ń ṣiṣẹ́. Bọ́ọ̀sì yẹn máa take 2 hours. Ẹ máa gbọ́ o. Ṣé ń gbọ́? Along the line, wọ́n mú mi, wọ́n a lot of things. Tẹ́ bá lọ, mo ti sọ story mi sẹ́yìn. Ṣé ń gbọ́ mi? Mi ìgbéwèé wọlé. Ó ṣeé ṣe kó jẹ́ pé bí bá gbéwèé wọlé ni, mo lè ṣe jù yẹn lọ. Ẹ̀yin wá gbéwèé wọlé, ẹ lè ṣiṣẹ́, wọ́n ní kí wọ́n ṣiṣẹ́ care. Mo wá rí tẹ́lọ̀ protest. Ṣé rí iṣẹ́ yẹn kọ́ lójú mi o, kò ń ṣe protest wọn lójú mi o. Mo wá gbọ́ tí lady kan ṣe, mo wá gbọ́ tí lady kan ṣe show lórí Instagram. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. Ó ní ẹ̀yin UK government, àwọn máa sue yín because ẹ promise àwọn ní 5 years. Àwọn wá dé bí ẹ wá lo àwọn, ẹ wá ní káwọn, ẹ wá sọ pé after 15 years lẹ máa fáwọn níwèé. Irọ́ lẹ pa, because bẹ́ẹ̀ ṣe wà yẹn, àwọn ẹ fẹ́ tán àwọn káwọn máa serve yín. Nàìjíríà tẹ́ ti ń bọ̀, ṣe rí kan ṣe? No, ẹ jẹ́ ká máa appreciate nǹkan. Ẹ̀yin gbèwé wọlé ni, ẹ rí ṣẹ́ṣe. Tẹ́mi bá ríru iṣẹ́ yín yẹn ṣe bí ṣe wọlé ni, màá ti kó sì mi àti wà enlarge kan nílùú yìí. Listen, ẹ̀yin jàpá, giving you a resident permit in the United Kingdom, it is not your right. It is not your right. And it is not your entitlement. You have to work for it. You have to serve the country. You have to pay your dues. You have to pay the price. You cannot just get your indefinite on a platter of gold. Ṣé kí wá shock yín? Àwọn ló fà á o. Ẹ wá rí wọn tó máa jókòó sórí TikTok, orí Instagram, tó máa máa advice. Ẹ tó bá ti gbàwé ẹ lẹ́yìn 5 years, lọ ṣe student. Lẹ́yìn 5 years, fi iṣẹ́ wọn sílẹ̀, kó lọ ṣiṣẹ́ tó wù ẹ́. Many of àwọn jàpá, wọ́n ń wá COS lẹ́ni tí mo mọ̀. Ṣé mọ nǹkan tó ṣe ń wá? Because ìgbà tí many of them dé, ṣé ń gbọ́ mi? Wọ́n ríṣẹ́ kí ẹ̀tọ́ ní kọ́ lọ ṣe, wọ́n láwọn ò ṣiṣẹ́ kí ẹ̀, wọ́n ń ṣakọ. Wọ́n láwọn ò ṣiṣẹ́ kí ẹ̀, gbogbo wọn lọ ń wá iṣẹ́ ìwé tọ́ka ní Nàìjíríà, tán rí fi ṣiṣẹ́ Nàìjíríà. Now, àwọn oní COS tó wá ń fún wọn COS gan lọ́fẹ̀ẹ́, wọ́n ti close COS, kò wá sí COS fún kankan nu wọn mọ́. Ẹ gbọ́ mi ṣá. Orí íńtánẹ́ẹ̀tì yìí lòyìnbó ti gbọ́ yín tẹ́ ń sọ pé ẹ ṣé rántí pé ìgbà tí gbogbo wọn dé náà, ṣé rántí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ ọkọ wọn? Mo sọ story kan fún yín bíbá yìí. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kọ ọkọ wọn because wọ́n wá advice ara wọn, tó bá ti kọ́ ọkọ ẹ, ọmọ ẹ, wọ́n á fún ẹ lówó, wọ́n á fún ẹ nílé. Ṣé gbogbo orí wọn ò pé ní gbogbo wọn wá ọkọ tọ́jọ́ wá? Ẹ gbọ́ mi ṣá, ọkọ tọ́jọ́ wá láti Nàìjíríà, wọ́n wá kọ́kọ́, wọ́n wá lọ jẹ adúró because wọ́n fẹ́ gbalé ọ̀fẹ́, wọ́n fẹ́ máa gbowó, wọn fẹ́ ṣiṣẹ́ mọ́. Àwọn àṣànà. Ẹ gbọ́ mi ṣá, orí íńtánẹ́ẹ̀tì, mo rántí pé ọlọ́pàá kan ó dìídì lọ rí àwọn dúdú wọn ní community wọn inú hall ìjọ yẹn. Wọ́n kó àwọn ọlọ́pàá wá síbẹ̀, ọlọ́pàá òyìnbó àti ọlọ́pàá dúdú. Wọ́n advice àwọn Nàìjà wa pé ẹ yé kọkọ yín sílẹ̀. Ṣé wàá mọ nǹkan? Until ìgbà tí UK ṣòfin pé ìwọ tó bá fẹ́ kọ ọkọ nísìnyí, padà sí Nàìjíríà kó lọ kọ́kọ́ ẹ̀. Tó bá kọ́kọ́ ń bí, ẹ máa jọ padà lọ sílé ni. Ìtorí ẹ̀ ló ṣe dínkù. Tẹ ṣe rí pé gbogbo wọn ò kọ́kọ́ wọn mọ́ for no reason. Ọkọ ò ní ṣẹ̀ wọ́n, wọ́n á bọ́kọ wọn jà ìtorí pé wọ́n fẹ́ gbalé ọ̀fẹ́, wọ́n fẹ́ máa gbowó ọmọ, ọmọ tẹ́ ẹ̀ bí síbí, ọmọ tẹ́ ẹ̀ sacrifice síbí, ọmọ tẹ́ ẹ̀ pay dues. I am not talking about the students. No, I'm not talking about the students. Àwọn jàpá tó gba COS ni mò ń sọ. Mo ò sọ̀rọ̀ student rárá. Abẹ́ ẹ̀gbọ́n mi, Ẹ rò bí UK government stupid ni? Until ìgbà tí UK government ṣe òfin ipa ẹ̀ tó bá tún kọ ọkọ ẹ̀, because wọ́n ti gbọ́ tẹ̀ ẹ́ advice ara yín lórí social media pé tó bá ti kọ́kọ́ ẹ, o entitled sílé, wọ́n á fún ẹ ní ọ̀fẹ́, wọ́n á fún ẹ lówó. Ẹlòmíì dẹ́kọ̀ ọmọ mẹ́fà wá, ẹlòmíì kọ́ ọmọ mẹ́rin wá. Ẹ̀yin lọ fẹ́ wá ara yín ṣe ra yín. Ẹ̀yin lọ fẹ́ wá ara yín ṣe ra yín. Gbogbo àṣírí, gbogbo àṣírí tó jẹ́ kẹ́ tọ́jú, ẹ ti expose ẹ síta, ẹ ti expose ẹ síta. Ẹ máa gbọ́ o, lady yẹn wà sọ́njọ́ yẹn, ẹ wọ́n fẹ́ tọ́ àwọn káwọn máa ṣiṣẹ́, káwọn serve wọn. Ẹ máa gbọ́ o, káwọn máa tọ́jú arúgbó wọn, wọ́n fẹ́ enslave àwọn for 15 years. Ṣe fẹ́ gbọ́? Tèmi iṣẹ́ tí n bá níwèé tí mo gbé wọ̀lú ìgbà tí mo dé lu yìí, ah, kọ́ enslave mi, because ibi tí mo ti ń bọ̀, kí ni mo rí, kí ni mo rí mú jáde ń bẹ̀? Ah, ẹ má joyè àfibi ṣolóore. Ẹ dẹ̀ máa gbọ́ o, 15 years route tán sọ fún wọn yẹn o, wọn ò sọ pé wọn ò ní fún wọn wé o, wọ́n fẹ́ jẹ́ kó máa renew ni. Ṣé rí ìlú yìí, mo ti sọ fún yín, wọn ò ní resources tó ń powó fún wọn. Immigration pẹ̀lú immigration, ó jẹ́ number one thing tó ń mówó wọlé fún ìlú yìí. Ìlú yìí dẹ̀ ti rí pé nǹkan tó mú yín tẹ̀ fi £30,000 tẹ̀ fi ra COS, àwọn náà lè wọ́n fẹ́ gbowó lára yín. Ẹ mọ iye owó tèmi san, kò ń ṣe illegally o, tí mo fi gbàwé nílùú ìṣá. Ẹ mọ iye owó tí mo san? Ṣé owó lọ́ọ̀yà ni? Ṣé owó Home Office ni? Ẹ mọ iye owó ta san ṣá? Ìlú yìí ò sọ pé àwọn ò fún yín níwèé, wọn ò gbàwé lọ́wọ́ yín. Wọ́n ní ẹ máa máa renew every 5 years. Wọ́n ní ẹ máa máa renew every 5 years tó bá fi pé 15 years. Ẹ wá lọ protest ẹ nítorí pé 5 years lọ promise yín. Ẹ mọ nǹkan, wọ́n fẹ́ fún yín ní 5 years yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti rí plan gbogbo yín. Wọ́n rí pé gbogbo yín sọ pé ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa di student. Tó bá ti fún yín, ẹ fẹ́ lọ kàwé, kí gbogbo yín lè gba student loan, kẹ́ lè lọ fowó kọ́lé sí Nàìjíríà, kẹ́ lè lọ fowó ṣe business. Wọ́n ti gbọ́ ni. I'm talking to you from nǹkan tẹ́mi gbọ́. Mo láǹfààní láti mọ èèyàn níbi tó ti ṣe. Ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù. Ṣé ń gbọ́ mi ṣá? Wọ́n ti gbọ́ yín ni. Ẹ gbọ́ ni. Wọ́n sọ pé wọ́n fún yín ìwé 5 years yẹn, ẹ máa máa renew ẹ̀ every 5 years. Tó bá wá pé 15 years, ẹ gba indefinite yín. Ẹ̀yin wá sọ pé promise is promise, 5 years lọ promise yín, so after 5 years wọ́n máa fún yín ìwé. Ṣé mo yẹ èèyàn tó fẹ́ fún ìwé ní after 5 years ṣá? You are over 2 million. Tí ìlú ìgọ́ bá fún ẹ̀yin 2 million ní indefinite, ẹ̀ mẹ́pọ̀ ti cripple ìlú yìí ni, because many of you, ẹ ti tú àṣírí ara yín pé tó bá ti fún yín ní indefinite, ẹ máa lọ ṣe, ẹ máa di student, ẹ gba student loan. Àbẹ́ ẹ sọ bẹ́ẹ̀, ẹni ẹ máa gba student loan, ẹ dìyẹn mú, ẹ máa gba ilé ọ̀fẹ́, gbogbo nǹkan tẹ́ ẹ rí gbà, ẹ wá lọ gbà padà lọ́wọ́ wọn. Wọ́n ti gbọ́ yín, wọ́n ti gbọ́ yín. Immigration ló ń ṣe promise. Ibo ló bá yín kọ sí ní blue and black? Wọn ò bá yín kọ, ẹnu ló fi sọ. Wọ́n ní right láti change law ìlú wọn. Ẹ gbọ́ mi ní chóchòchó yín ti pọ̀ jù. Ẹ̀yin lẹ fọwọ́ ara yín ṣera yín. Ẹ̀yin ni, ẹ̀yin ni. Wọn ò gbàwé lọ́wọ́ yín. Ẹ̀yin máa níwèé. Tó bá wá gbàwé lọ́wọ́ yín kọ́? Ẹ mọ iye ìgbà mélòó mélòó àwọn èèyàn tó wà nílùú yìí tó fi sá tí immigration. Mo mọ bọ̀dá kan lù yìí, ẹ̀mẹ́fà ní immigration gbé lọ sí Nàìjà tó fi padà, tó fi gbàwé. Ẹ̀mẹ́fà. Mo láwọn èèyàn ti san dues, they have paid their dues. Àwọn tẹ́rí lèmi tó níwèé, ṣé rò bí on a platter of gold ni? Ṣé rò bí 5 years la ní ta fi níwèé ni? And gbogbo wọn tó lẹ ẹ bá gbọ́, lady yẹn wá tún sọ, ó ní ẹ, and another thing, ẹni tó àti ìfún níwèé, tó àti sọ pé wọ́n máa yọ 15 years o. Ẹ máa gbọ́ o, ó tún wá, lady yẹn tún wá sọ another thing. Ó ní another thing, talk to your organization, the care organization, talk to them. They are milking us. They are giving us small money. They are extorting us. Ṣe gbọ́ mi ṣá? Ipe UK government, wọ́n gbọ́dọ̀ look into care system, ipe because iṣẹ́ ńlá làwọn ń ṣe, owó kékeré ṣó jẹ́ kó jábọ́ lẹ́nu yín. Àní Nàìjíríà tẹ́tí ń bọ̀, kí ni Tinubu fún yín? No, mo béèrè ni, kí ni Tinubu fún yín Nàìjíríà tẹ́tí ń bọ̀ sẹ́ tẹ́ wá ń fọwọ́ lálẹ́ ń bí? Ìlú òyìnbó tó gbàgbàkúgbà ni. Àbẹ́ẹ̀gbọ́, ìlú òyìnbó tó gbàgbàkúgbà ni.
Tí n bá wà nù parliament, àní màá ṣe ní 50 years fún yín. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó gba bòmíì lọ. Ẹni tí ìlú òyìnbó tí UK ò bá tẹ́ lọ́rùn sẹ́, ẹ lọ sí bòmíì náà. Ẹ gbọ́n kan tán ṣọṣá. Àní ó ní kán bá wọn carer wọn sọ̀rọ̀ wípé iṣẹ́ táwọn ń ṣe ó pọ̀ ju owó tó ń san lọ ní minimum wage. Wọ́n máa tún fi kún minimum wage ní March yìí o. Our minimum wage in UK now, I think, is about £11 something. Àbí? Wọ́n wá ń sọ, ẹ̀yin tẹ́yìn ń bẹ̀bẹ̀ fún nǹkan, ẹ tí wọ́n ń fọwọ́ lálẹ̀ fún UK government. Mo dẹ̀ rí fídíò yẹn báyìí. Lady yẹn is one of agbẹnusọ àwọn jàpá. Mo dẹ̀ rí fídíò yẹn báyìí, mo dẹ̀ mi rí. Ẹ máa gbọ́ o. Lady yẹn tún wá sọ, lady yẹn tún wá sọ statement kan sẹ́. Ó tún wá sọ statement ṣe ti gbọ́. Wọ́n ní minimum wage is £12.21. Àná sọ pé minimum wage yẹn kéré fáwọn fúnṣẹ́ táwọn ń ṣe. Ah, Nigerian government, Tinubu ò lè pèsè iṣẹ́ fún yín. Ìlú kan tún wá sílẹ̀kùn ẹlẹ̀, ẹ lọ́n fi yín ṣọmọ ọ̀dọ̀. Ṣé àwọn tó wà ní Liberia, wọ́n lè sọ pé fáwọn ṣọmọ ọ̀dọ̀? Táwọn tó wà ní Libya, àwọn tó wà ní Egypt, wọ́n lè sọ pé fáwọn ṣọmọ ọ̀dọ̀? Tó bá rí opportunity sẹ́yìn rí. Ah, Naija ò máa mọ̀ọ́rẹ́ o. Ẹ tí gbọ́n kankan o. Lady yẹn wá sọ, ó ní tẹ́ ẹ bá fún wa níwèé yẹn, ẹ bá gbọ́ o. Ó ní tẹ́ ẹ bá fún wa níwèé yẹn, ẹ jẹ́ kí n sọ fún yín, ó máa affect care system yín, everybody máa lọ ni. Ṣe fẹ́ gbọ́, ẹ̀yin jàpá? Kò sí nǹkan kan tó lè affect care system UK. Káláyé tó dáyé ní care system tí ní problem pẹ̀lú staff. Abẹ́gbọ́, because ẹ̀yin jàpá tẹ̀ ń sọ̀rọ̀ yìí náà, tó bá fún yín ìwé yẹn tán, gbogbo yín máa fi iṣẹ́ yẹn sílẹ̀, ẹ máa lọ wáṣẹ́ tó suit yín. Ẹ gbọ́ ṣá. So gbogbo pé ẹ̀ ń threaten wọn pé tó bá fún yín níwèé yẹn, ẹ máa lọ sílùú míì, ó dẹ̀ máa affect care system wọn. Kò lè affect wọn. They work. Gbogbo yìí tẹ̀ ń sọ pé dúdú ló ń ṣiṣẹ́, òyìnbó ń ṣiṣẹ́, òyìnbó tó ń ṣiṣẹ́ ń ṣiṣẹ́. Bí àwọn òyìnbó tẹ̀yìn ń rí ni, òyìnbó tó ń ṣiṣẹ́ ń ṣiṣẹ́. Àní ṣe ló ń threaten, lady yẹn ń threaten wọn lórí chat yẹn ni. Tẹ́ ẹ̀ bá fáwọn níwèé, táwọn bá lọ sílùú míì, ó máa affect gbogbo àwọn arúgbó yín, ẹ̀ ní rẹ́ni take care arúgbó yín. Dey play. Canada tó yẹ pé ibi tó tutù jù láyé yìí ni, àwọn gan ti ń deport Naija ìtorí wà burúkú, ìwà olórí burúkú yín ni. No, ìgbà wo lẹ̀ ní fiṣẹ́ yẹn sílẹ̀? Because tó bá fún yín ní 5 years 10 fẹ́ yìí, ẹ máa fi sílẹ̀. Tó bá fún yín ní 15 years time náà, ẹ máa fi sílẹ̀. Ẹ ṣe kúkú wá serve wọn kẹ̀dẹ̀ fiṣẹ́ yín sílẹ̀. Àní ẹ bá mi bí wọ́n sẹ́, ṣé wọ́n gba ìwé lọ́wọ́ yín ni? Wọ́n ní kẹ́ dúró 15 years. Mo mọ bọ̀dá kan bí báyìí, mo mọ bọ̀dá kan lù yìí. Bọ̀dá yẹn, 58 years old ló ṣẹ̀ṣẹ̀ gba ìwé. 2.5 lọ́wọ́ fún bọ̀dá yẹn o, 2.5 years. Ẹ máa wo ẹni tó ti pé 58. Bọ̀dá yẹn ti dé lu yìí, mo bá bọ̀dá yẹn lu yìí ni. Bọ̀dá yẹn ti dé lu yìí, má jẹ́ kí n parọ́, bọ̀dá yẹn ti lò 35 years nílùú yìí. Bọ̀dá yẹn ò níwèé o. 2 years ago ni bọ̀dá yẹn ṣẹ̀ṣẹ̀ níwèé, gbàtí bọ̀dá yẹn pé 58 years. Ẹ máa gbọ́, 2.5 dẹ̀ lọ fún bọ̀dá yẹn, 2.5 lọ fún. So ó máa gba 2.5 yẹn for 10 years. No, 10 years for 58, that is 68 years. Ẹ jọ, ṣé wọ́n yẹn wúlò fún bọ̀dá yẹn? Bọ̀dá yẹn ò máa complain. Mo ń sọ fún yín pé àwọn èèyàn ti pay dues wọn. Ṣé irú bọ̀dá yẹn sìn á gbàdúrà kan fún yín after 5 years? Kò lè gbàdúrà yẹn, because bọ̀dá yẹn ti wà ń lu iṣẹ́ over 30 years. Bọ̀dá yẹn ṣẹ̀ṣẹ̀ gbàwé ní 2025 ní last year, 2023 ni bọ̀dá yẹn gbàwé. Ó dẹ̀ máa renew 2 2 years náà. Mo wá fẹ́ bí ẹ̀yin jàpá, ẹ sọ pé kán fún yín 5 years straight. Ẹ lọ bí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nílùú yìí, ẹ lọ bí gbogbo àwọn tó gbàwé 2.5 years nílùú yìí. Every 2.5 years, èèyàn kan péré, give or take, pẹ̀lú owó lọ́ọ̀yà, pẹ̀lú owó Home Office, èèyàn kọ̀ọ̀kan san almost 6,000. You can quote me anywhere. Wọ́n á sanwó NHS, wọ́n á sanwó Home Office fee, almost £3,000. Wọ́n á sanwó lọ́ọ̀yà 1,700, 1,500. Èèyàn kan nìyẹn o. Àwa san every year dẹ̀ ló ń fowó kun. Ẹ wá sọ ẹni tó ní ọmọ mẹ́ta, ẹni tó lọ́mọ méjì, kó wá renew fún 4 years. Every 2.5 years ló ń renew. Àwa ṣe fún 10 years. So ẹ̀yin ìjàpá tó ń sọ pé ẹ máa lo 15 years kẹ́ tó gbàwé, kò ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Gbogbo àwọn tó wà nù ìtọ́ ti gbàwé, bó ṣe protocols tó ń lọ tó fi gbàwé wọn nìyẹn. Kò ń ṣe irú àwa tá ti pẹ́ bí àgbàwé bẹ́ẹ̀ o. After 2 years, tábà ti ní 5 years wa, Ṣó ti yé yín? Tó bá ti fún wa 5 years, after 5 years, wọ́n fún wa ní indefinite. After one year, indefinite. Àwa fún wa ní, àwa gba red passport wa. But ó dàbí after tèmi, 2014, 2015, wọ́n bẹ̀rẹ̀ 2.5 years. Ẹ̀yin jàpá, ẹ bá mi kọ́ ti fídíò ìkẹ́ bá mi fún àwọn jàpá. 2015, yes, £6,000.